Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti oore ọ̀fẹ́ tí mo rí gbà. Ìjọ yẹ pé kí ni ìwọ sọ mi di mímọ́, ìwọ sọ mi di ẹni tó ní ìbáṣepọ̀ tó péye pẹ̀lú rẹ àti Jésù àti Ẹ̀mí Mímọ́ nípa ẹ̀jẹ̀ iyebíye ní. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo iyì ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run ayérayé, àní fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà lọ́dọ̀ rẹ. Ìjẹ́ pé ìwọ sọ mi dẹni tó ní ìbáṣepọ̀ tó péye, tó kún ojú òṣùwọ̀n, àyè tó dán mọ́rán pẹ̀lú rẹ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó ṣe ẹ̀jẹ̀ iyebíye tó ń ké fún oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Ológùjọ, gba ọpẹ́ àti ìyìn mi. Àìmọ̀yà, gba ọpẹ́ àti ìyìn mi. Mímọ́ mọ̀jọ, mo sọ wípé ṣe. Ológùjọ, mo sọ wípé ṣe. Àtúnjọ, mo sọ wípé ṣe. Ìjìnlẹ̀ mo sọ wípé ṣe. Àìmí ní mọ̀ṣẹ̀ gba gbogbo ògo. Olúwa gba gbogbo yìí, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo yìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, Ọlọ́run ayérayé, Jésù Kristi, Ẹ̀mí Mímọ́, èyí fún ìsọdọ̀tun tó sọ bí ti ọ̀tun nípa ẹ̀jẹ̀ rẹ̀, láti lè máa jẹ́ ìmọ́lẹ̀, láti má sì nípinnu bó ti ń ṣe òkùnkùn, láti máa jẹ́ ìmọ́lẹ̀, láti máa jẹ́ ẹni tó ń rìn nínú òkùnkùn àti láti máa rìn nínú ìmọ́lẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ìjẹ́ pé kí ni ìbáṣepọ̀ tó dánmọ́rán nípa ẹ̀jẹ̀ iyebíye ni àní èmi àti ọ̀rọ̀ àti ìwọ Ọlọ́run àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́ ni ojoojúmọ́ yóò mọ gbòòrò sí, yóò sì mọ gbèrè sí, yóò sì mọ tayọ sí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Jésù Kristi, Ẹ̀mí bá mọ̀ sọ wípé ṣe àìfún iṣẹ́ ọkàn lórí ayé mi, àìfún ìrànlọ́wọ́ tẹ̀yìn ràn mí lọ́wọ́, àì láti mọ gbé ìgbà dídò mọ́lẹ̀, láti mọ jẹ́ ìmọ́lẹ̀, àì láti mọ ṣe ìrìndínlò kọ̀ọ̀kan, àì láti mọ ní ìgbà láti mọ sí mọ gbé ìgbà yóò kọ̀ọ̀kan sẹ̀. Ìjẹ́ pé kí ni àìní ojoojúmọ́, àìní ìdàpọ̀ mímọ́, àìní sọ bí jẹ́ ìdàpọ̀ mímọ́ pẹ̀lú yín, àìní nínú ara kan, àìní sọ bí jẹ́ ìdàpọ̀ mímọ́ nípa agbára àtàṣe yín, àìní nípa ìgbẹ́rẹ́ jẹ́ Jésù Kristi, èyí tó sì fi wẹ̀ mímọ́ tàbí sọ bí jẹ́ mọ́ nígbà gbogbo. Bàbá, mo sọ wípé ṣe. Ayé, mo sọ wípé ṣe. Àtúntò, mo sọ wípé ṣe. Ológo, mo sọ wípé ṣe. Èmi ayé mọ́ bẹ̀rẹ̀ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún àánú àti ìrẹ̀ tí mo rí gbà, èyí tẹ́ fi ṣe bẹ́ẹ̀ tó ní ìbáṣepọ̀ tó lọ́gbọ́n pẹ̀lú yín, àyè tó wà dídàpọ̀ pẹ̀lú ìtẹ́jẹ́ Jésù ṣe ìbú ẹ̀mí mọ́ tó sọ mi jẹ́ nígbà gbogbo, èyí pa agbára àti àṣẹ yín, èyí tó pé kí ni ẹ̀yin kò gbà, àyè láti pé kí ni kí n jẹ́ àkọlé àwọn tó rí lóko àti tó gbégbá ẹ̀kọ́ tó yóò ṣe nínú mọ́ nígbà gbogbo. Àánú ni mo rí gbà, orí ọ̀fẹ́ ni mo wà. Ẹ ṣé bàbá mi mọ́ ní gbogbo ọ̀nà, mo yí orúkọ rẹ̀ ga, ògo ni fún orúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀ fún títóbi àtàgbára inú ayé mi, láti mọ ṣe mí ní ìmọ́lẹ̀, láti mọ sọ mí di ìmọ́lẹ̀ èyí tó ń tàn ní ọ̀tun lójoojúmọ́, láti mọ ní ìbáṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú rẹ̀. Ìtẹ́jẹ́ Jésù sì ń wẹ̀ mí mọ́ nígbà gbogbo. Ìtẹ́ pé fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún àgbègbè gbogbo, ojoojúmọ́ ni mo ń pò ní agbára láti mọ jẹ́ ìmọ́lẹ̀. Gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé ṣe. Èmi kí ọ kí ọ, mo sọ wípé ṣe. Èyí fún ìbáṣepọ̀ ìtọ́jà jùlọ ìtíwọ̀ jẹ́ kí ní pẹ̀lú rẹ̀, àìrípa wíwẹ̀ ìgbọ́n nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ìjọ ẹgbẹ́ àìrí òun fi gbogbo aṣọ bí alágbádùn rẹ̀ láti mọ jẹ́ ìmọ́lẹ̀, àì láti mọ ìjókòó kan, àì láti mọ tàn gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ rere lójoojúmọ́, àì nígbà gbogbo, níbi gbogbo, fáàbùyọ gbogbo. Ọlọ́run ológojọ, ìjẹ́ pé èmi sì dé bá àṣepọ̀ pọ̀ tó dánmọ́ pẹ̀lú ààrẹ, pẹ̀lú Jésù àti Ẹ̀mí Mímọ́, àìtẹ́ Jésù sì wọ ẹ̀mí tó sọ bí jẹ́ nígbà gbogbo. Ó ṣe bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ayé bàbá, gba ọpẹ́, mú agbá ẹ̀yìn. Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn fún gbogbo agbára tó fi jọ́ lọ́rùn rẹ̀ àti fún gbogbo tó fi jọ́ lọ́rùn rẹ̀, àì láti mọ iṣẹ́ bí ìmọ́lẹ̀ èyí tó ń tàn tó sì ń gbòòrò nígbà gbogbo. Èyí jẹ́ kí ló lè padà láì. Ògo ní forúkọ rẹ̀, èyí ní forúkọ rẹ̀. Àjùlọ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi ìbàlẹ́gbẹ̀rún ahọ́n àgbà kó ìkọ̀mọ̀tò láti fi yan ọmọ sọ wípé ṣé. Olúwa, mo sọ wípé ṣé. Olúwa, mo sọ wípé ṣé. Olúwa, mo sọ wípé ṣé. Àì títà tó bomi tàn, àì gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ rere, àì nípa ìnípa ṣe, àì nípa ìṣepọ̀ pípé tó péye tó ga jùlọ àti wà Jésù àti Ẹ̀mí Mímọ́ ni. Ọlọ́run bàbá, mo sọ wípé ṣé. Ọmọ, mo sọ wípé ṣé. Ẹ̀mí, mo sọ wípé, mo sọ wípé ṣé. Àìfúwẹ̀ mímọ́ tuntun ọ̀hún fi ẹ̀jẹ̀ Jésù ẹ̀mí láti mọ jẹ́ mọ́ nípa gbogbo, àì láti lè mọ tọ́jú bó ṣe láti mọ́lẹ̀ bó ṣe mọ́lẹ̀ fún èèyàn gbogbo, fáwùjọ gbogbo àti orílẹ̀ gbogbo. Ògo ní forúkọ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀ wípé ní ìdàpọ̀ mímọ́ pẹ̀lú rẹ̀ àti Jésù Kristi àti Ẹ̀mí Mímọ́, ẹ̀jẹ̀ Jésù Kristi yóò túbọ̀ mọ wẹ̀ mọ́ ní ọ̀tun lójoojúmọ́ kó olùgbò tí ń ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀. Ìjẹ́ pé ìmọ́lẹ̀ mi yóò àtún àmọ́ mọ́lẹ̀ ju bó ṣe mọ́lẹ̀ lọ nínú ògo tó ga, nínú ògo tí kò lẹ́gbẹ́ tó lójú wọn, Lèmi ó ti ń gbòòrò, èmi ó sì tún mọ gbòòrò, èmi sì tún mọ gbilẹ̀, èmi sì tún mọ tayọ sí ní ojoojúmọ́, ní ọ̀tún ní ọ̀tún ní rere. Ìjẹ́ pé ohun rere gbogbo pápátá, ayọ̀ àtàlàáfíà àti ìdùnnú yóò fi mọ wá sí ìmúṣẹ fún mi. Oríire pápátá gbogbo, ayọ̀ àtàlàáfíà àti ìdùnnú pẹ̀lú ògo tó ga yóò fi mọ di fún mi, tó ògo sì mọ jẹ́ tẹ̀ pápátá. Bá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayọ̀ láì lè fi yàn tó fi gbórúkọ àti mọ̀ sọ wípé o ṣé bàbá mi mímọ́ Olúwa, àní fún àní ìdàpọ̀ mímọ́ rẹ pẹ̀lú mi. Ìjẹ́ pé àní òfin ṣe mí ní ìmọ́lẹ̀, ìjẹ́ pé ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́ pápátá, àti tó sọ mi di mímọ́ ní ọ̀tún lójoojúmọ́, àní láti mọ jẹ́ ìmọ́lẹ̀ tó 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 lágbájá àti wọn lọ. Ìjẹ́ pé nípa ṣe yìí, àní nílò ògo tó ga tẹ́lẹ̀ pé tó lójoojúmọ́, àní èmi ń gbòòrò, èmi ń gbilẹ̀, èmi ń tayọ, èmi sì lékè, èmi ń ṣàṣeyọrí orí pátá gbogbo pẹ̀lú ògo tó ga. Bẹ́ẹ̀ ni orí mi máa di fífi nípa pátá àti pẹ̀lú ògo tó ga jọ. Ìjẹ́ pé ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ sẹ́, àní gbígbòòrò, àní èmi tún gbòòrò, èmi tún gbilẹ̀, èmi tún mọ gbilẹ̀, èmi tún mọ tayọ, èmi tún mọ lékè, tún mọ ṣàṣeyọrí tó ga tó lògo tó lẹ̀ pé tó jùmọ̀. Bẹ́ẹ̀ ni àyè mi ó tún mọ di fún mi nípa gbàjà ṣe lọ. Bẹ́ẹ̀ ni mi ó tún mọ jẹ́ orí ní gbogbo ọjọ́ èmi náà tó ga tó lékè tó ga, èmi ó tún mọ jẹ́ tó ta tó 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 nípa gbàjà ṣe tó ga tó lógo jùlọ pẹ̀lú dàpọ̀ ìmọ̀ rẹ, pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù ló ṣe rẹ̀, àyè tó sọ mi di mímọ́ ni Ọlọ́run nínú ògo tí kò lè pẹ́ tí kò lóde. Mo bá mọ sọ wípé ṣé alágbára, mo sọ wípé ṣé atóbijọ́, mo sọ wípé ṣé àyè tó pé títí láéláé àìnílò ògo lèmi ó ti gbòòrò, èmi sì gbòòrò, èmi ó sì mọ gbòòrò nígbà gbogbo. Àìní ó sì ṣe rere, àìní tó tayọ, àìnílò àlùyọ, àìnípa mímú gbogbo rẹ nípa àṣẹ, nípa bíbí àwọn nípa tí mo ní nì, àìnípa lékèsì, àìnípa jíjó ní gbogbo àgbogbo ní gbogbo ògo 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 yẹn láti pẹ̀lú fún ọpẹ́ yàtọ̀ fún bàbá ní gbogbo ọmọ sọ wípé ṣé alágbára, mo sọ wípé ṣé. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún. Ọlọ́run àánú, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ṣàṣàṣì mi jì mí, sọ mi di mọ́ nínú rẹ̀ ní ọ̀tun gẹ́gẹ́ bí a ṣe kọ sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi ẹ̀yà wàá fi wẹ̀ mí mọ́ kó gbogbo tí ń ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀ gbogbo, kó gbogbo tí ṣe àní àṣírí gbogbo pátá ní ọ̀tun, kí wàá tún wá jẹ́ ìmọ́lẹ̀ àti yọrí bó ṣe jẹ́ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ ni mo béèrè. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, dárí gbogbo àṣírí mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn, bàbá, dáríjì mi. Olúwa, sọ mi di mímọ́. Dáríjì mi. Olúwa, sọ mi di mímọ́. Dáríjì mi. Olúwa, sọ mi di mímọ́. Ní gbogbo orí kọjá ẹ̀ṣẹ̀ mi ní Ọlọ́run ayé ológo jùlọ. Àìnílò ẹ̀jẹ̀ Jésù yàwó mímọ́. Àìní ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ya ẹ̀jẹ̀ Jésù Kristi yàkọ́tọ̀ àwẹ̀ mímọ́, àìkọ́tọ̀ sọ mi di mímọ́ pátápátá lọ. Àìní dàpọ̀ mímọ́ pẹ̀lú rẹ̀ sẹ́ bàbá ní orúkọ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àìní tó yóò gbà sí yóò gbà sí yóò bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àìní gbogbo tó lè jẹ́ àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi pátá, àìní gẹ́gẹ́ bí àṣìfìjẹ́ rẹ̀ múlẹ̀ pẹ̀lú dàpọ̀ mímọ́ rẹ̀ pẹ̀lú mi lórúkọ Jésù Kristi bàbá, àìní ẹ̀jẹ̀ Jésù yà kó gba gbogbo rẹ̀. Àìní kí ló sì mọ́ bá ti gbogbo ṣe lọ, dárí jì mí, ya sọ mi di mọ́ nínú àánú, nínú àánú àti òrùfẹ́ tó ga tó lè gbọ́ tó lè tó wà tó dúró títí láì bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì, ya sọ mi mọ́ wọ ìmọ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi lágbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó mo béèrè fún ní ẹ̀jẹ̀ Jésù ṣe ibi jùlọ. Olúwa ṣe fún mi tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. Àti pápátá sọ bí di mímọ́ nínú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní gbogbo tó ń jẹ́ àwọn àkọsílẹ̀ búburú, ibi àdúrà gbogbo ikú ìtakùn kó di píparẹ́ láìsí àwáwí kankan. Àní èyí tí a ti kọ́ lọ́tì pé àbí táwọn àbí tá tó lè mọ ọkọ̀ gbogbo kó di parẹ́ pátá láìsí àwáwí kankan. Yẹn pé kẹ́nikẹ́ni mọ̀ ṣe sí láti rẹ́sùn kà sí mi lọ́rùn mọ́ nígbà gbogbo tí wọ́n bá sì kẹsàn kí lè mọ̀ jàre. Ọlọ́run ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó lè ṣe àṣẹ pápátá gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. Àní gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kan Sátánì, ègún, èpè àti májẹ̀mú láì àti láì mọ̀ gbọ̀n náfààní àti lè rúra mọ́. Àní kí wọ́n tó máa ájú bó ṣe lọ, yẹn pé kí ìdè wọn kó tó máa lé ju bó ṣe lè lọ ní gbogbo ọjọ́ ayé mi. Àní títí ayé ànípẹ̀kun kó sì mọ di àtìpá àtìgbélé àti ẹ̀ṣẹ̀ mi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún nílẹ̀ Jésù àtúbọ̀ ṣe wá àti tó ìjọba Ọlọ́run náà. Àní rídìí ayé mi, wájà ayé mi finifini, gbogbo tí ṣe wà mọ́ pátápátá, àìlú ayé mi tí kò fògo tí wọ́n nífẹ̀ẹ́ sí kó ti fa túbọ̀ tí gbogbo kọ́ bá ti kọ ẹyọ kan kó sì di pé pátápátá ní ayé mi, ayé mi kó di mọ́ pátá fún ògbà àti ológo rẹ̀. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún lè jẹ́ àṣẹ pátá tí wọ́n bá tó fi jọ́ lọ́run ju tí àti ẹ̀yìn wa lọ. Bàbá, àtúbọ̀ dàmí láì jẹ́ kí mọ̀lẹ́ àti tìmọ̀ dẹ̀dà láàrẹ̀ tí bàbá tó fi jọ níwájú ìnáwó nínú gbogbo pátá. Bàbá, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún lè jẹ́ Jésù lọ́la ṣe fún tí bàbá tó fi jọ́ lọ́run ni. Oore ọ̀fẹ́, àánú, ojú rere lọ́wọ́ kí tí wọ́n rí àbọ̀sí bá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún ẹ̀jẹ̀ Jésù mo béèrè fún bàbá ọbẹ̀ bìnrin mọ́. Ó yá ṣe fún mi ní àkótó bàbá tó fi jọ́ lọ́rùn ni. Àní pẹ̀lú gbogbo agbára tó wà ní ìṣe yà wá sọmi yẹn bọ́ láti wà tẹ̀wé lọ. Àní pẹ̀lú ìbáṣepọ̀ tó dábọ̀ tó ga tó dẹ̀gbẹ́ tó dára jùlọ ni. Àní gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀yà àní tó yà wá sọmi tí wọ́n tá nínú ìpàdé lọ. Àní orúkọ Jésù Kristi. Ẹ̀yà gbogbo tó lè bọ ẹ̀jẹ̀ àwọn àkọsí mi tá àtúkọ̀ àbí tá àkọ́ tó lè bọ ẹ̀yà kọ́lá kójú pọ̀ ẹ̀yà kú síbi kankan. Àní pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù nígbàgbọ́ àti ìgbẹ́jẹ̀ ìdálẹ́ ìjọba jùlọ bàbá mẹ̀mí mọ́. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tún ẹ̀jẹ̀ Jésù àṣẹ pátá ti wọ́n tó fi jọ ní orúkọ Jésù Kristi. Àláyé àti láyé gbogbo tí ń ṣe Sátánì àti ẹ̀kẹ́ ìgò ìpè àti májẹ̀mú gbogbo pátá. Àìkó tó mọ̀ àbò ṣe lọ nínú àhámọ́ nínú ìdè nínú ìgbèkùn tí wọ́n wà. Àìkó tó mọ̀ tẹ̀lé pọ̀ pátá. Àìkó mọ̀ sí náà àti lè rúra pàápàá.
Àdé mọ́tò àbálẹ̀ àti lè dìde láti lè sọ pé àwọn tó mọ̀ di ogun àbí ìyọ̀lọ́dún kan fún mi mọ́ kí á mọ̀ di àtẹ̀pàtẹ̀gbẹ́ fún láì tí láì nípa àgbàdà ní orúkọ Jésù Kristi. Àní bàbá ṣùgbọ́n àti ẹ̀jẹ̀ rẹ̀ tíṣẹ́ ẹ̀jẹ̀ Jésù iyebíye tó fi sọ mẹ́tò fún ẹ̀mọ́ rẹ̀. Bàbá, àní orúkọ Jésù, àtúbọ̀ sọ mi, àtúbọ̀ wẹ̀ mọ́, àtúbọ̀ ṣe ìrìbọmi àti wẹ̀ mọ́ tó fi ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀. Ìtọ́sẹ̀ kan bá ṣe jẹ́ májẹ̀mú tuntun gbé májẹ̀mú gbà tó bá gbó májẹ̀mú gbà jẹ́ ni àìtí kò sí gbà súnmọ́ lẹ́nu rẹ̀. Bàbá ní wàá ṣe ìrìbọmi àti mọ́tò tó fi nípa pátá nínú rẹ̀. Àní wájà ayé mi rí jẹ́ nípa pátá fínífíní àní ọ̀tún lójoojúmọ́ sẹ́. Olúwa, àní gbogbo tí ò fògo fún àìtí ọ̀jẹ̀ mímọ́ àìtí ó já àgbélébù nínú ayé mi tí gbogbo tí yá fa àtúkúrò ayé mi yá fọ dáàbò kúrò ayé mi kọ́ bẹ̀ ṣe kú orúkọ yé pé yóò pọ̀ nínú ayé mi. Ayé mi kò jẹ́ mọ́ pátá fún ìgbà tí inú rẹ̀ ṣe ní gbogbo ọ̀nà. Ayé mi kò jẹ́ mọ́ pátá fún ìgbà tí inú rẹ̀ ṣe. Àní gbogbo jẹ́ kí n máa jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere àyè tó ń tàn tó sì gbádùn tó sì lágbára tó ń ṣiṣẹ́ gbà àwùṣe rere nígbà gbogbo àní fún ògbà tí inú rẹ̀ èyí tó mú kí gbogbo àdúgbò àwùjọ gbogbo ènìyàn gbogbo àníkọ́ mọ nínú dùn láti mọ yìn láti mọ gbogbo rẹ̀ ga. Bàbá, àníjọba kọ́ sí bọ́sọ̀ mọ́ pẹ̀lú ìrìbọmi ìwẹ̀ nímọ̀ ọ̀tún ẹ̀jẹ̀ aṣọ pápá àti gbogbo àti òbíjọ́ lọ́rùn lórúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Bàbá, àìjú àti wá lọ àìrípẹ̀ ẹ̀jẹ̀ Jésù ṣẹ̀jẹ̀ wẹ̀ nímọ̀ tó wẹ̀ mọ́ ni ọ̀yà àìjọ́ kí mọ̀ ní ìdálẹ́ àìgbà bó ṣe lọ láti wọ́n jáde gbogbo jáde lọ ànígbà gbogbo ní gbogbo ọ̀dọ̀ mi bá olùwà àti pé lọ́rọ̀ àti ọ̀sọ́ mi jẹ́ ìdálẹ́ àríṣẹ́ gbogbo agbá tó fi jọ́ lọ́rùn àti gbogbo tó fi jọ́ lọ́rùn lórúkọ Jésù Kristi Násárẹ́tì. Bàbá, ìrìbọmi ìwẹ̀ nímọ̀ ọ̀tún ẹ̀jẹ̀ aṣọ pápá àti gbogbo tó fi jọ́ lọ́rùn lórúkọ Jésù. Oore ọ̀fẹ́, àánú, ojú rẹ̀ lọ́wọ́ àti àti gbéga rẹ̀ ìṣòro dáadáa dáadáa kó tó bàbá jẹ́ tèmi jẹ́ tèmi lọ ní gbogbo ọ̀nà. Àyè gbogbo tí mo kí tó mọ pọ̀ ní ògo ọlá àti gbé àṣírí rẹ̀ gbogbo àyè tó mọ ta ní ògo àṣírí ayọ̀ gbogbo àní orúkọ Jésù Kristi. Àní gbogbo ilẹ̀kùn rẹ̀ àìgbọ́ kó tó bọ̀ sí bó ṣe fún mi lọ. Àní gẹ́gẹ́ bí ọjọ́ àti òrùn ṣe yọ pẹ̀lú agbára àtàṣe ní ọ̀tún lójú pẹ̀lú ògo tuntun èyí tẹ́lẹ̀ kí ló dá wọn àbí wọn àbí takò wọn ni àbí wọn pamọ́ àìkébì kí náà kí mo yọ tuntun pẹ̀lú ògo tuntun àtàgbára àtàṣe lójoojúmọ́ ní ọ̀tún ní rere. Agbára kan òun kọ́kọ́ mọ̀ sí láti ṣe ìdúrà àbí takò àbí láì gbé pamọ́. Bẹ́ẹ̀ ni àìnígbàgbọ́ kí mo gbòòrò kí mo gbilẹ̀ àìnípa àánú rẹ̀ àti òrùfà àtúnjọ àti ìrọ̀lá àti àná rere àti ènìyàn gbogbo ìtìmọ̀ orí gbàdúgbà gbogbo tí ìtumọ̀ ìgbà tó àti wà lọ kó gbòòrò sì mọ̀ jẹ́ bó ṣe tirẹ̀ lọ. Bàbá yìí rí bọ́ mi ìwẹ̀rùmọ̀ tún àìní ẹ̀jẹ̀ tó sọ́sẹ̀ wà láti pátápátá àìní pẹ̀lú agbára tó fi jẹ́ pẹ̀lú agbára tó fi jẹ́ lọ́nà àìní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ tó fi jẹ́ àìní tí pàgbó tí àkọsẹ́ tí sọ ní mọ́ pátá nípa agbára tàjọ ògo ìkó sì mọ̀ jẹ́ tirẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún. Bàbá, tún wọn dá sínú ayé mi, wá tún mọ mú wọn jọ pẹ̀lú agbára tó ga tó tóbi jọ gbogbo ọ̀nà tó fi ń jọ́ lọ́rùn ni. Àní gbogbo ojú ayé mi, àkémi tó mọ̀ pọ̀ ní okun, kémi tó mọ̀ pọ̀ ní ìmọ̀ àti òye láti mọ gbé ìgbé ayé mọ́lẹ̀, láti mọ ìrìnnú mọ́lẹ̀, àní láti mọ jìnnà sí gbogbo ìṣètò pátá kí ìbáṣepọ̀ wa àní kó túbọ̀ dára ju bó ṣe lọ. Ẹ̀jẹ̀ Jésù kó tó wà mọ̀ wẹ̀ mọ́ ju bó ṣe wẹ̀ mọ́ lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi ò tó. Bàbá tó bọ̀ tó iná ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi. Bàbá tó bọ̀ bó iná ẹ̀mí mímọ́ àtàgbára jùlọ ẹ̀mí mo ṣe mú jùlọ tó wá pátó fi jọ lọ́rùn rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àìgbà ayé wà mímọ́ mi ẹ̀yà kó tó lè pọ̀ sí ju àtiwá lọ. Àìkí mo tó lè pọ̀ ní ọgbọ́n ìmọ̀ òye àti ìmísí rẹ̀ sẹ́. Àìláti mọ gbé ìgbà ayé mímọ́ àìpápátá nínú rẹ̀. Àìláti mọ gbé ìgbà ayé ìgbà òdodo pátá nínú rẹ̀. Àìláti mọ gbé ìgbà ayé wà mímọ́ àti mo ní ìbáṣepọ̀ tó dára jùlọ àní pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ìjẹ́ pé ẹ̀jẹ̀ Jésù Kristi àti tó kígbe fún oore ọ̀fẹ́, àánú àti ojú rere lójoojúmọ́ ni àyè tó àwọn sọ mi ti mọ́ bó ṣe jẹ́ mímọ́ lọ. Bàbá tó lẹ́yìn bàtà bàtà ayé mi látọ̀ mú lẹ́yìn bàtà bàtà jùlọ bó ṣe jùlọ, látọ̀ tó lẹ́yìn bàtà bàtà ayé mi látọ̀ mú lẹ́yìn bàtà bàtà jùlọ bó ṣe jùlọ lórúkọ Jésù Kristi. Àní kí mi tó wá jùlọ àti òdodo inú ẹ̀rọ bó jẹ lọ àní pa gbígbé ìgbé ayé mímọ́ tó dáa jùlọ, ọgbọ́n ìbò òye àti mísí mo nínú àní láti mọ gbé ìgbé ayé wà mímọ́, ìgbé ayé rere, ìgbé ayé sọ àìnú àjùlọ pẹ̀lú ẹ̀ nígbà gbogbo láti mọ ní ìbáṣepọ̀ tó dára tó lé pé tó péye jùlọ àìnú pẹ̀lú ìwọ lọ́wọ́ àlàyé Jésù àtẹ̀mí mọ́ Olúwa. Àníkó Jésù ẹ̀yà kó wá dá sí ọ̀run fún mi lọ. Bàbá tó lẹ́yìn bàtà bàtà ayé mi àmú lẹ́yìn bàtà bàtà jùlọ ti wá bá tó sọ ìgbà àti ìlú. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tó iná ẹ̀mí mímọ́ àtàgbára ẹ̀dá sínú ayé mi, wàá mọ mú iná ẹ̀mí mímọ́ àtàgbára ìtùnú ayé mi ti gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni ayérayé o. Àní ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí rẹ̀, kíbi kí mo pọ̀ sínú ojoojúmọ́, kí mo tayọ sínú ojoojúmọ́. Ìgbà ìwà mímọ́ mi ó yá àdìkú tó wá tayọ ju tẹ̀tún wá lọ. Mo mọ̀ pé mi ò pé, mo mọ̀ pé mi ò yẹ, mo mọ̀ pé mi ṣe ni mímọ́, ṣùgbọ́n àní wá pọ̀ kún mi fún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀ kí n tún lè pọ̀ sí àìní gbé nínú gbígbé ìgbà yìí mímọ́, àìní kí tún lè mọ tayọ sí nínú gbígbé ìgbà yìí mímọ́ níwọ̀nba bí agbára ṣe wà fún láti ṣe ní gbogbo ọjọ́ mi. Ìbáṣepọ̀ àìkídákẹ́rẹ́ ní ìbáṣepọ̀ tó dánmọ́ tó dára jùlọ pẹ̀lú rẹ̀ Ọlọ́run. Ẹ̀jẹ̀ Jésù Kristi ìyá kó tó àmọ́ wẹ̀ mọ́ kó tó mọ̀ sọ́dọ̀ yẹn pátá gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ní àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa jù àti wọn pọ̀ tún wọn dá sínú ayé mi sẹ́. Àìní tí ń bẹ nínú ayé mi ò tó, àìní tí ń bẹ nínú ayé mi kò tó tó. Bàbá, túbọ̀ tó iná ẹ̀mí mímọ́ àti agbára sínú ayé mi àti wọn lọ. Àìní bá túbọ̀ tó iná ẹ̀mí àti agbára sínú ayé mi tó lọ. Bá túbọ̀ mú iná ẹ̀mí àti agbára ìjòlú ayé pọ́pátá ju àti wọn lọ sẹ́. Àìní bá túbọ̀ mú iná ẹ̀mí àti agbára pọ́pátá ju àti wọn lọ. Àìní tí kò ní sí olóòtú, tí kò ní sí owó tán sẹ́. Bàbá, àìní ẹ̀mí àti agbára ìwà mọ̀ mú jù pẹ̀lú agbára tó dáa jùlọ ní orúkọ Jésù Kristi, ní ọgbọ́n, àìní ìmọ̀, àìní òye àti ní ìmísí rẹ̀. Àìkémi kí n bọ́ pọ̀ sí ọ̀tún lójoojúmọ́, àìkí mọ́ ta sí lójoojúmọ́, àìní láti mọ gbé dúdú wà mímọ́, àìní láti mọ jẹ́ ìmọ́lẹ̀ nígbà gbogbo, àìní láti mọ jẹ́ àìní òótọ́ àti òdodo pẹ̀lú rẹ̀ nígbà gbogbo, láti mọ ní ìbáṣepọ̀ tó dára jùlọ pẹ̀lú rẹ̀ nígbà gbogbo. Àìní nínú nípa nínú jẹ nínú májẹ̀mú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ tó dára jùlọ ní ìjẹ́ pé ẹ̀jẹ̀ Jésù Kristi àyè ó sì mọ sọ ní nígbà gbogbo, àyè ó sì mọ pàgbó sí àwọn iṣẹ́ ìṣẹ́ nígbà gbogbo. Ìjẹ́ pé nígbà kọ̀ọ̀kan àyè mi ò ní ní àǹfààní àti lè gbé ìgbà yóò kọ̀ọ̀kan àbílẹ̀ nínú owó ìṣètò kọ̀ọ̀kan. Bàbá, àyè tún lẹ́ẹ̀mẹ́ta bá sọ ayé mi, àmọ́ mú lẹ́ẹ̀mẹ́ta bá jù lẹ́ẹ̀mẹ́ta pátá, àmọ́ tún lẹ́ẹ̀mẹ́ta bá sọ ayé mi, àmọ́ lẹ́ẹ̀mẹ́ta bá jù lẹ́ẹ̀mẹ́ta pátá ju bàbá tó dúró ògùn ẹ̀ kó sì mọ jẹ́ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, láti ní mo gbé ìgbé ayé ìmọ́lẹ̀, láti ní mo gbé ìgbé ayé òdodo, láti lè kọ̀yìn sí gbogbo tí ń ṣe ti òkùnkùn àbí ohun tí ń ṣe ìfẹ́ tàbí ìfẹ́ títa yé, kò rọrùn pẹ̀lú ìfẹ́ rárá, ṣùgbọ́n pẹ̀lú nẹ́ẹ̀mí mímọ́ àtàgbà inú ayé mi, wáò, ìrọ̀rùn lọ bá dé. Ó tó rọ̀ ju ẹ̀kọ́ tútù gangan lọ. Ìdí ni mo sì ń ké tí mo sì ń tẹnu mọ́, bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbà ẹ̀dá sínú ayé mi. Wàá túbọ̀ bọ́ mú iná ẹ̀mí mímọ́ àtàgbà ìjọ ayé mi tí gbogbo agbára tó ga tó tóbi jùlọ ní ọ̀tún ju tàti wá lọ, àníṣe ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí rẹ, kí mọ̀ pọ̀, kí mọ̀ pọ̀ sí, kí sì mọ̀ tayọ sí lójoojúmọ́, láti mọ̀ ní ìbáṣepọ̀ tó dára jùlọ pẹ̀lú rẹ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi tó ń sọ, tó ń sọ, tó ń wẹ̀ mímọ́ lójoojúmọ́, láti mọ̀ ní ìbáṣepọ̀ tó dára tó lógo jùlọ nínú rẹ pẹ̀lú rẹ nípa tí jẹ́ ìmọ́lẹ̀ àyín rere, olótìtọ́ àti olódodo ní gbogbo ọjọ́ ayé mi. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, nípa tiẹ̀ rárá àní kò ṣeé ṣe láti jẹ́ ìmọ́lẹ̀, ànípa tiẹ̀ rárá kò ṣeé ṣe láti jẹ́ olótìtọ́. Yẹ pé èmi kò ní agbára kankan, èmi kò ní òye kankan, èmi kò ní ìmọ̀ kankan, àní láti lè dá, láti lè jẹ́ ìmọ́lẹ̀, àní láti lè jẹ́ olótìtọ́ àti olódodo níwájú rẹ̀. Ìdí ni mo ṣe kí o bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kọ́ ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ àtàgbára ẹnu ayé mi ò tó kan, wá tún nẹ́mi mímọ́ àtàgbára sún ayé mi sẹ́. Èyí nẹ́mi mímọ́ àtàgbára ẹnu ayé mi ò tó kan, wá pọ̀ mọ́ mu iná ẹ̀mí mímọ́ àtàgbára jùlọ ẹ̀ tó bá wá tó jò lọ, àìdíbó sí jò lọ, àìdíbó pọ̀ mu iná ẹ̀mí àtàgbára jùlọ ẹ̀mí ti gbogbo agbára tó ká tó tóbi tí kò sí òye, tí kò sí owó tán, tí kò dákà, tí kò dàbíjọ, àìní ọ̀tún lọ́tún yóò ti wá bá tó fi jọ́ lọ ní orúkọ Jésù Kristi tó Násárẹ́tì. Bàbá, àìní ìbáṣepọ̀ tó dán mọ́ràn, ìtọ́ka tó dàbíjọ, àìní kọ́ wà láàrin ìgbà àti wọlé àti Jésù àti ẹ̀mí mímọ́ sẹ́. Àìní pa ìwé ìdúgbò àìní nípa àkóso àwọn ẹ̀mí tó yí nígbà gbogbo, àìkí tó mọ̀ pọ̀ ní ọgbọ́n, àìkí tó mọ̀ pọ̀ ní ìmọ̀, àìkí tó mọ̀ pọ̀ ní òye àti ìmísí ẹ̀ní ọ̀tún lójoojúmọ́, àìní láti mọ jẹ́ ìmọ́lẹ̀, àìní láti mọ jẹ́ ìyọ̀, àìní láti mọ jẹ́ àwòkọ́ṣe rere, àìní láti mọ ní ìbáṣepọ̀ tó dára tó pé jùlọ, tó dára jùlọ níwájú pẹ̀lú Ọlọ́run alààyè. Ìjẹ́ pé àìní Jésù Jésù mọ̀ wẹ̀ mí ó ti mọ̀ sọ̀rọ̀ ìdílé ní ọ̀tún ìjà tí wọ́n lọ. Bàbá, àní iná mi bàtà padà, ẹ̀yà tún wọn dá sọ ayé mi, wọ́n mọ̀ mú òjò ayé mi, ẹ̀yà tún lẹ́yìn bàtà padà ayé mi, wọ́n mọ̀ mú òjò ayé mi, àyè tí gbogbo abá tóbi jọ, ẹ̀yà tún lẹ́yìn bàtà padà sọ ayé mi sẹ́, àyà tún mọ̀ mú òjò ayé mi pátá ju àti wọn lọ sẹ́. Yóò orúkọ Jésù yóò gbà tí wọ́n ti gbé mi kí mọ̀ pọ̀ kí mọ̀ ta kí sì mọ̀ lè jọ, àyè kémi kí mọ̀ ní ìbáṣepọ̀ tó dáa tó gbòòrò jọ tí kò lè gbé pẹ̀lú ẹ̀ nígbà gbogbo, àyè kí sì mọ̀ gbé ìgbà ayé mọ́lẹ̀ ju àti wọn lọ, àyè kí mọ̀ pọ̀ dí ọgbà tí wọ́n ti mọ̀ gbé ìgbà ayé mọ́lẹ̀, ìgbà ayé rere, ìgbà ayé tó dúró pátá àti ọdún rẹ̀, ògo yóò sì mọ̀ jẹ́ pàpàtà ní orúkọ Jésù àti ní ìbáṣepọ̀ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ká méjì sókè. Bàbá, àní láì sí ìrànlọ́wọ́ rẹ, láì jẹ́ pé kí ni ọba mú mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, kò ṣeé ṣe fún mi láti lè gbé ìgbé ayé ìwà mímọ́, kò ṣeé ṣe fún mi láti lè jẹ́ ìmọ́lẹ̀, kò ṣeé ṣe fún mi láti mọ ní ìdàpọ̀ tó dára tó péye jùlọ pẹ̀lú rẹ nípa ẹ̀jẹ̀ Jésù Kristi tí ń ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni. Bí mo sì ké tó ń lẹ́mìí mímọ́ àtàgbà ẹ̀dá sínú ayé mi, wàá mọ mú ilé mi àtàgbà ìjùlọ ayé mi pẹ̀lú agbára tó ga tó tóbi jùlọ. Ìtò pé èyí ló lè mọ́ mi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀. Ìjẹ́ pé ní ojoojúmọ́ iyè mi ọmọ sí láti máa mọ ìfẹ́ rẹ̀ àti àṣẹ rẹ̀, èyí tí mo sì máa gbénu rẹ̀, tí sì máa rí nínú rẹ̀, èyí tí bá ṣe pọ̀ tó dára tó tóbi jùlọ yóò fi máa wà láàrin èmi àti ìwọ Ọlọ́run àti Jésù àti ẹ̀mí mímọ́. Ìjẹ́ pé àní ní ojoojúmọ́ èmi ó tún máa jẹ́ olóòtítọ́ àti olódodo àti ìmọ́lẹ̀ tó dára jùlọ, ètò ògo yóò sì máa jẹ́ tẹ̀ pápátá. Bàbá, tó ń lẹ́mìí mímọ́ àtàgbàdá tó ń ti gbogbo agbára tó fi ń jọ́ lọ́rùn ní ọgbọ́n ní mo tẹ́ ká mọ́ mi pọ̀ sí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní láìsí rẹ, àní èmi ò lè dá kankan ṣiṣẹ́, àní èmi ò lè jẹ́ ìmọ́lẹ̀, èmi ò lè jẹ́ alágbádùn rẹ, èmi ò lè ní ìbáṣepọ̀ tó dáa tó dé kó dáa mọ́ pẹ̀lú rẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi kò sì lè wẹ̀ mí mọ́. Ìdí mo ṣe ń ké o bàbá ọbẹ̀ mi tó pé ẹ̀rọ ara ò lè dá kankan ṣe. Tóun náà mi mímọ́ àtàgbàdà sọ ayé bàbá ọbẹ̀ mi mímọ́. Àbọ̀ mú iná mi àtàgbàdà jùlọ ẹ̀mí ti bọ́ máa tó bí ọjà tó wá lọ́sẹ̀. Àtún náà mi mímọ́ àtàgbàdà sọ ìgbàdà jùlọ mímọ́. Àyè tó pé iná mi àtàgbàdà ayé mi ò tó nǹkan. Wàá tún wọn dágbé ọjà tó wá lọ. Wàá mú òjò pọ̀lá tó ga tó tóbi tó dára tó dára tó dákàwé tó lẹ̀wé tó lójúmọ̀. Ìtúkọ̀ tó wọ̀n tó tó yóò orúkọ Jésù Kristi ní ọgbọ́n àìní ìmọ̀ ní òye àti ní ìmísí rẹ̀. Olúwa kí ló tó àmọ́ pọ̀ sí kí n máa tayọ kí n máa lékè ṣe. Àìní láti mọ ìfẹ́ rẹ̀, àìní láti mọ ní òye nípa ìfẹ́ rẹ̀, àìní láti mọ kà, láti mọ kẹ́kọ̀ọ́, láti mọ jíròrò, láti mọ gbọ́ ọ̀rọ̀ rẹ̀ àti òun rẹ̀ nígbà gbogbo, àìní láti mọ gbé ìgbé ayé tó tà tó gẹ́gẹ́ bí àṣà àti ìlànà àti tọ́jú nígbà gbogbo. Ìjẹ́ pé ìbáṣepọ̀ tó dára jù tó lè wo tó dára tó lè wé tó lè gbé tó lè jùmọ̀, àìní pẹ̀lú agbára tó wà ní Jésù, ẹ̀jẹ̀ fún mọ wà láàrin èmi àti wà tó dà Jésù àtẹ̀mí mọ́ nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ Jésù yóò sì mọ wọ̀ ìmọ̀ bó ṣe wẹ̀ nígbà gbogbo. Ẹ̀jẹ̀ Jésù yóò sì mọ dábìlà ìgbò dábìlà lọ. Bàbá tún ní ẹ̀mí mímọ́ àtàwọn dáṣọ ìgbò dà lọ. Àtọ̀ mú ní ẹ̀mí àtàwọn jùlọ bó ṣe jùlọ. Àtọ̀ tún ní ẹ̀mí àtàwọn dáṣọ ìgbò dà lọ. Àtọ̀ mú ní ẹ̀mí àtàwọn jùlọ bó ṣe jùlọ. Àdìpọ̀ ògùn yóò tún mọ jẹ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtàgbàdà sùn ayé mi. Bàbá, mú iná ẹ̀mí mímọ́ àtàgbàdà jùlọ ẹ̀mí tí gbogbo tó fi jọ́ Ọlọ́run lọ ní gbogbo ojú ayé mi. Àní ìgbé ayé ìwà mímọ́ mi kó tó wá tayọ ju tàti wá lọ, kó tó wá gbòòrò tàti wá lọ. Ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí rẹ láti mọ pọ̀ ní òye, láti mọ gbé ìgbé ayé ìwà mímọ́ ju tàti wá lọ. Ọ̀yá ayé ọ̀dà fún bàbá tó kí a mọ pọ̀ sí ní ọgbọ́n ìmọ̀ àti láti mọ gbé ìgbé ayé ìwà mímọ́, ìgbé ayé rere, ní ìbáṣepọ̀ tó dáa jọ pẹ̀lú ẹ̀sìn lọ nínú ògo tó ga, nínú ògo tí kò ní àkàwé tó lè gbé tó lójúmọ́, kí mọ gbòòrò sí ní ọ̀tún ojoojúmọ́, kí mọ gbilẹ̀ sí ní ọ̀tún ojoojúmọ́, kí mọ ta sí ní ojoojúmọ́ ní orí, kí mọ lókè sá, kí mọ gbòòrò sí ní ọ̀tún ojoojúmọ́ nínú ògo tó ga jùlọ. Àní nínú lílékè, àní kí mọ pọ̀ sí ní ògo ní ọ̀tún ojoojúmọ́. Ìrẹ́ni kọ́ta, àní kọ́ mọ wá sí ìmúṣẹ fún nípa agbára àtàṣe ní ọ̀tún ní ọ̀tún ní rere nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójúmọ́ ní ojoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti dẹ́bi mímọ́ rẹ̀ dà. Bàbá, tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sọ ayé mi sẹ́. Àní ní ọ̀tún jẹ́ tó nẹ́ẹ̀mí àtàgbàdà sọ ayé mi sẹ́. Àbọ̀bù nẹ́ẹ̀mí àtàgbàdà jùlọ ti wọ́n àti òfin jọlọ́run rẹ̀ sẹ́. Ní gbogbo ọjọ́ ayé mi, bàbá tó ní ológo jùlọ ní ọgbọ́n àìní ìmọ̀ ní òye àti mísí rẹ̀ sẹ́. Àìkí mọ̀ pọ̀ sí kìsì mọ́ta ayọ̀ sí lójoojúmọ́. Olúwa, àìrí gbégbé ìgbà yìí wà mímọ́, ìgbà yìí mọ́lẹ̀, àìkí mọ̀ pọ̀ ìmọ̀ta ní ojoojúmọ́. Àìní ọ̀tún gbogbo wa tó fi jọlọ́run nínú ògo tó ga tó lè gbé tó lè rọ̀ ẹ̀yà kí mọ́ta kí mọ́ gbòòrò kí mọ́ gbilẹ̀. Àìní ògo tó ga tó ga tó lè gbé tó lè rọ̀, àìkí mọ́ lẹ́kẹ̀sà kí mọ́ jó orí sá ní gbogbo ojú ayé mi. Àìní ògo tó ga tó lè gbé tó lè rọ̀, àìkí mọ́ ní àṣírí àyè ológo jójó ní ọ̀tún lórí nígbà gbogbo. Àìní ògo tó ga tó lè gbé tó lè yàwé ní orúkọ Jésù. Àìní ìrẹ́lẹ́ abọ́yá kọ́ bọ́ wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga jùlọ. Àìní ògo tó ga tó lè gbé tó lè tó lè kàwé tó dàbí jọ òwúrọ̀ òru rẹ̀ báyìí bọ́yá kọ́ bọ́ jí fún nípa bá tó fi jọ lọ́rùn. Bàbá tó ń nẹ́ẹ̀mí mi màtàbọ́jà yé mi àmọ́ mú nẹ́ẹ̀mí màtàbọ́jà jùlọ ti wọ́ bá tó fi jọ lọ́rùn ní orúkọ Jésù Kristi. Ìbáṣepọ̀ tó ga tó kó tó bọ̀ wà láàyè ìbáṣepọ̀ tó àti wọn lọ, ẹ̀yẹ kó tó bọ̀ sọ́mi jẹ́ bá dájú àti wọn lọ ní ọgbọ́n àìní ìmọ̀ ní òye ní ìmísí àtàgbára ẹsẹ̀ àìkẹ́ tó àmọ́ pọ̀jù àti wọn lọ nínú ògo tí kò dẹ̀gbẹ́ tí kò dẹ̀gbẹ́ tí kò kàkàwé tí kò àbíjọ tí kò sóró ìtàn rẹ̀ èyí tí etí ògbọ́n tó dòrò tẹnu tẹnu òròrè ni ẹ̀yà kí mọ pọ̀ sí, kí mọ gbilẹ̀ sí, kí mọ tayọ sí, àìkí mọ lékèsà, àìkí mọ ní àṣírí oore nípa bá gbogbo àìyí oore pọ̀ méjì fún bàbá àṣẹ rẹ̀, àìkí mọ pọ̀ ní kókó àti àti ìgbà gbogbo ojoojúmọ́ kó ògo yóò sì mọ jẹ́ bàbá àti lọ ní òru ọjọ́ sì sábà tún lẹ́ẹ̀mẹ́ta bá aṣọ ayé mi èyí lẹ́ẹ̀mẹ́ta bá mọ gbogbo lẹ́yìn tí wọ́n bá tó fi jọ lọ́rùn ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Sọ́gbọ́n tó wí, ó ní bí àwa bá wí pé àwa ní ìdàpọ̀ pẹ̀lú rẹ̀ tí àwa sì ń rìn nínú òkùnkùn, àwa ń ṣèké ni, a kò sì jẹ́ olóòótọ́. Gbọ́, ta ni ó fẹ́ jẹ́ olóòótọ́ sí wa sí Ọlọ́run? Ta ni ó fẹ́ ní ìdàpọ̀ pípé pẹ̀lú Ọlọ́run? Sórí àwọn tí wọn ò ní àǹfààní àti nídàpọ̀ tẹ́ pé sọ o, wọ́n sọ pé àwọn nídàpọ̀ pẹ̀lú Ọlọ́run tí wọ́n sì ṣe kíni, tí wọ́n sì jẹ́ tí wọ́n rìn ní òkùnkùn yẹn, sọ́kọ́ bí ìfẹ́nu wọn ni. Àwọn kan bẹ ìfẹ́nu wọn ni, ṣùgbọ́n àwọn kan bẹ kì í ṣe ìfẹ́nu wọn. Ogun tó jù wọn lọ ni wọ́n ṣalábàpàdé tó já wọn bọ́ láti lọ máa rìn nínú òkùnkùn. Agbára àti lè borí ogun yẹn ni ò sí. Agbára àti lè ṣẹ́gun ogun yẹn ni ò sí. Táwọn náà fi wí pé ah, àwọn ti sókò gírí, ǹjẹ́ bàgbà ni ó ṣe kíni o làwọn ò fi fún. Bí wọ́n ṣe yí ẹsẹ̀ padà nu kúrò lójú ọ̀nà títọ́ lọ́run, wọ́n lọ wọnú igbó lọ, wọ́n ti ní ẹ̀gàn àti àbùkù. So kí èyí kó má bàa jẹ́ tiẹ̀, kó má bàa jẹ́ tèmi, ló ṣe ṣe pàtàkì láti béèrè fún àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè.
Láti lè mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí, láti mọ̀ jẹ́ ẹ̀rọ àpáta iná àti ajónirun nínú Ọlọ́run alààyè, láti mọ̀ kọlù àti láti mọ̀ lọ̀lúlú, láti mọ̀ jórun tẹ́rútẹ́rú gbogbo ohunkóhun tó lè mọ jẹ́ ohun òkùnkùn àti agbára òkùnkùn pátá gbogbo. Ṣùgbọ́n dandan kọ́ ni kó gbà fúnra rẹ o, ṣùgbọ́n dandan fún ọ láti gbà fún èmi, nítorí pé sọ̀rọ̀ pé ìwọ ti ní o ní àwọn asọmọgbè tó dáa, o sì nírò tó dáa dáadáa lẹ́yìn láti lè jà, láti lè ké pè ọ́. Ṣùgbọ́n sórí èmi, èmi ò lẹ́nì kankan. Mò ń tẹnu mọ́, tó bá ń gbọ́ Táwákàlítù, èmi ni. Lẹ́yìn mi, kò sí ẹni tí ì jẹ́ Táwákàlítù mọ́. So dandan kọ́ ni kó gbà fúnra rẹ, ṣùgbọ́n gbà fún èmi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, àníṣe, iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi ò jò tó. Iná ẹ̀mí àtagbára inú ayé mi ò tó nǹkan. Tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Wàá mọ mú iná ẹ̀mí mímọ́ àtagbára jùlọ ẹ̀mí tó pátápátá jọ tóbi jọ Ọlọ́run lọ. Nínú rẹ pátápátá sọ mi di àpáta ìdìgbòlù. Sọ mi di iná àtàrà jòrò pátápátá nínú rẹ. Láti mọ kọlù, àní láti mọ lòlúlú, láti mọ jóru tẹ́rú tẹ́rú. Olúwa, àní èké tó bá kọlù abẹ́ kó ṣe mi akọ́ mọ fọ́ tútú. Ní ọgbọ́n ní ìmọ̀ ní òye kí n mọ pọ̀ sí lójoojúmọ́ láti mọ jásó dáṣe gbọ́dọ̀ nínú rẹ̀, àní láti mọ ṣeré nígbà gbogbo ní gbogbo ọ̀nà èyí tí òun kò wà bẹ́ẹ̀ nìkan kì yóò ṣe láti lè ṣe ìdúrà bíjà bíjà ló fún mi mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ rẹ̀, àyè àtagbára rẹ̀ nínú ayé mi kò jò tó, tó wọn dájú gbogbo agbára tó fi jọ Ọlọ́run rẹ̀. Iná ẹ̀mí mímọ́ rẹ̀, agbára rẹ̀, àyè ayé mi, àyè wá tó bọ̀ mú wọn jò pẹ̀lú agbára tó ga tó tóbi jọ tó ẹgbẹ́ tó lè wọ̀, àyè tí kò sí rẹ̀ tí kò sí wò tẹ̀sẹ̀ ní orúkọ Jésù Kristi. Àyè pátápátá nínú rẹ̀ ní orúkọ Jésù. Àtọ̀ sọ mi dà pátá jìbò nínú rẹ̀ pátápátá. Àyè àtọ̀ sọ mi di iná àtàjò rẹ̀ pátápátá. Àyè àtọ̀ sọ mi dà pátá jìbò nínú rẹ̀ pátápátá. Àyè àtọ̀ sọ mi di iná àtàjò rẹ̀ pátápátá. Àyè láti mọ kọlù, àyè láti mọ lọ̀lọ́lọ́, àyè láti mọ jóru jóru jóru. Èyíkéyìí tó bá kọlù àbí kó ṣe ní akọ́mọ fọ́ tún náà láti ṣùgbọ́n àyè gbogbo tó ṣe káàdì okùn àbí bá gbogbo ṣe. Àyè tó fẹ́ sọ mi di aláìnímọ̀ ṣe, àyè tó fẹ́ sọ mi di ẹni òkùnkùn níwájú rẹ̀ bàbá. Àyè ní ọgbọ́n ní ìmọ̀ ní òye àti ìmísẹ́ kébì kan mọ̀ pọ̀ sí ojoojúmọ́. Bàbá tó ń ẹ̀mí mi mà tàbí aṣọ ayé mi sẹ́. Àyè fún àwọn mú ẹ̀mí àtàbà jù ní àyè lọ́tọ̀ àyè lọ. Àyè ní ọgbọ́n ní màṣẹ kébì kan mọ̀ pọ̀ sí ojoojúmọ́. Àyè pátápátá nínú rẹ̀ kì í di àpáta jìgbòlò. Àyè pátápátá rẹ̀ kì í di ní àtàjò lọ. Àyè láti mọ kọlù, àyè láti mọ lòló, láti mọ tóru tóru tóru. Àyè èké tó bá kọlù àyè kọ́ mọ fọ́ tó tó. Ìtọ́jú pọ̀ sí pé àyè kì yóò ṣe ohunkóhun kọ́, àyè tí ó lè dá mi dúró, àyè tó lè mú mi kúrò ní ojú ọ̀nà rẹ̀, àbí nínú ìfẹ́ rẹ̀, àyè tó lè mú mi kúrò àyè nínú jíjẹ́ ìmọ́lẹ̀, àyè nínú láti mọ ní ìdàgbàsókè tó dára pẹ̀lú ẹ̀ níwájú ojoojúmọ́. Olú àti mọ tó lè tàtúndò níwájú rẹ̀, bàbá àyè tún lẹ́ẹ̀mẹ́ta bàbá sọ mi dá padà jìbò nínú rẹ̀, àsọ mi dá àjò nínú, àyè sọ mi dá padà jìbò nínú rẹ̀, àyè sọ mi dá láti mọ nǹkan, láti mọ lòló, láti mọ òjòjò, àyè gbogbo ohun tó sọ pé fẹ́ sọ mi jẹ, àyè ẹni àmọ́ ṣe níwájú rẹ̀, àyè tó fẹ́ sọ mi jẹ ẹni òkùnkùn, àyè tó fẹ́ sọ mi jẹ oníbàṣepọ̀ tó dára pẹ̀lú, àyè kọ́ mọ jí lílọ, kọ́ mọ kọ́ lóko, àyè kọ́ mọ jí lọ, kọ́ mọ jí tó tó fún mi sẹ́, àyè okùn sẹ́ yóò gbọ́ ní ìmọ̀ tàbí sẹ́ kémi kí mọ pọ̀ lójoojúmọ́, àyè láti mọ jẹ́ ìmọ́lẹ̀, láti mọ jẹ́ iyọ̀, láti mọ ní ìbáṣepọ̀ tó dára tó ní ipò tó bò nínú rẹ̀, àyè láti mọ ní tẹ̀síwájú rẹ̀ tó lógo jọ, bàbá àyè tó dẹ́ màtàbàtà nínú rẹ̀, sọ mi di àpáta jìgbòlù, iná àtàjọ lọ́wọ́ dá nínú rẹ̀, àyè láti mọ kọ̀, láti mọ lòló, àyè láti mọ tó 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 ìpè tó bá kọlu àkọ́mọ kó kó ti mi sẹ́, àkọ́mọ fọ́tún láti àtúnkàn tó ní màtàbàtà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run tó ń nẹ́mìí mímọ́ àtagbára dá sínú ayé mi sẹ́. Kò jò tó ni mo ti ń tẹnumọ́ lójoojúmọ́, ni mo ti ń béèrè fún ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Ní gbogbo wákàtí mo fẹ́ kọ́ mọ tún nẹ́mìí mímọ́ àtagbára dá sínú mi, tún nẹ́mìí mímọ́ àtagbára dá sínú ayé mi. Wàá mọ mú nẹ́mìí mímọ́ àtagbára jùlọ ayé mi ní ọ̀tún ní ọ̀tún nígbà gbogbo, ní gbogbo wákàtí wákàtí. Ọlọ́run, pátápátá nínú rẹ̀ sọ mi di ẹrù àti jìnnìjìnnì ńlá nínú rẹ̀. Èyí tí ń gbé ẹrù gbogbo àti jìnnìjìnnì mì. Mọ́ gbàgbé mọ́ tẹnumọ́ lójoojúmọ́. Sórí àwọn ẹni bí ẹni gbogbo àwọn nǹkan tí wọ́n bá ti fẹ́ wọlé sí àwọn ohun àkọ́kọ́ tí wọ́n kọ́ mọ́ sí ni pé kí wọ́n da ẹ̀rù bòyàn, kí wọ́n da jìnnìjìnnì bòyàn. Ṣùgbọ́n tí wọ́n bá wá pẹ̀lú jìnnìjìnnì wọn, tí jìnnìjìnnì tiẹ̀ tó gbé wọn mì gẹ́gẹ́ bí ọ̀pá Mósè ti gbé ti àwọn ejò, àwọn apidán Fáráò mì, ó ti daṣẹ́ tó daṣẹ́gun lọ. Kò sí ṣeé ṣe lájẹ́ pé ọba jẹ́ ọba pọ̀ ní agbára àti iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, lájẹ́ pé iná ẹ̀mí àtagbára ọba ń jò ní ayé rẹ tó ń jò pẹ̀lú agbára tó ga jùlọ. Nítorí pé nígbà tí iná ẹ̀mí mímọ́ àtagbára ọba ń jò ní ayé rẹ tó pẹ̀lú agbára tó ga, ojoojúmọ́ náà mọ̀ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí Ọlọ́run alààyè. Ìgbésẹ̀ tó yẹ kó gbé, ọmọ ọmọ tí wọ́n bá ti ń wá báyìí àti mọ dá wọn lóhùn, ìrọ̀rùn ní ọmọ bá dé. Ìjọ pé kí ni ọ̀rọ̀ yóò tún mọ wá sí ìmúṣẹ. Tí wọ́n bá ti yọ lọ́nà kan báyìí, wọ́n sá lọ́nà méje ní eré àsá sorí nù, eré àsá sọ apá nù, eré àsá sọ ẹsẹ̀ nù. Tí wọ́n bá dúnkun ọ lẹ́ẹ̀kan gbòòrò gẹ́gẹ́ bí olórin ṣe kọ, àwọn wọ́n dùn mọ́ lẹ́ẹ̀kan hù, àwọn gẹ́gẹ́ wọ́n pè ní jìnnìjìnnì ní ọ̀nà Méje. So béèrè iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ dà. Olúwa tún wọn dá sínú ayé mi. Iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀ sẹ́ ní ọ̀tún Olúwa wàá túbọ̀ mọ́ mú wọn jọ nínú ayé mi pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ́, tí kò sóyè, tí kò ṣe wò tán ní gbogbo ọjọ́ ayé mi pátápátá nínú rẹ, ní ọgbọ́n, nímọ̀, ní òye, ní ìmísẹ́, kí n mọ̀ pọ̀ sí, kí n mọ̀ jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì láàrin pátá gbogbo iṣẹ́ lọ, ìbáṣepọ̀ tó dáa jùlọ àdìkọ́ wà láàrin èmi àti Ọlọ́run àti Jésù àti ẹ̀mí mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní ọ̀tún. Ọ̀yà tún wọn dá sínú ayé mi. Àní kò tó, àní mo ń tẹnu mọ́ tó ní ẹ̀mí mímọ́ àti agbára sọ ayé mi. Àti pọ̀ mọ́ mú iná ẹ̀mí àti agbára jùlọ ètò bàbá tó ga tó tóbi tó dá ìgbẹ́ tó dá káàbí tó dàbí jùlọ ní ọgbọ́n, àìrí ìmọ̀, ní òye, àìrí ìmísẹ́, àìní àṣẹ àní orúkọ Jésù. Àìkí mọ pọ̀ sí nígbà gbogbo ní ọ̀tún lójoojúmọ́. Àìní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísẹ́, ní àṣẹ orí àkí mọ pọ̀ sí lójoojúmọ́ ní ọ̀tún nígbà gbogbo. Ọlọ́run nínú ẹ̀kọ́ pátá ìyá kí wọ́n mọ̀ jẹ́ ẹ̀rù ńlá àní jìjìlá pátá ju bó jẹ́ lọ ní àtẹ̀yìnwá lọ. Àìní gbogbo ọjọ́ ayé mi, àìní lóye kí wọ́n mọ̀ jẹ́ ẹ̀rù kí tó wá jẹ́ ẹ̀rù ńlá àti jìnnà pátá àìní ayé rẹ̀ nínú ẹ̀kọ́ pátá ju bó jẹ́ lọ láti wá lọ. Àìní gbàgbà àti gbogbo ọjọ́ ayé mi, àìní àti kí gbogbo jíjẹ́ ìmọ̀ akọ́mọ ti gbígbé mi fún nípa gbàtà ṣe rẹ̀, àìní gbogbo jíjẹ́ ìmọ̀ ti gbé mi nípa gbàtà ṣe rẹ̀. Ẹnikẹ́ni kan agbára kan àbí ìjọba àbí òun kan àkọ́mọ̀ ṣe síbà àìní láti ìjọ ìjọba àbí ní àbí dílé tèmi àbí dàkọ̀ bí àbí gbogbo ti dé sí mi lọ. Èké ìtọ́ bá dán wò sẹ́ àìkọ́mọ parun nípa ìmọ̀ àti tẹ́lẹ̀ pátá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àìkọ́mọ gbẹ̀jẹ̀ ní àbúrò kó sì gbẹ̀jẹ̀ ní àjẹrun àìgẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Àìkọ́mọ kó sínú kòtò tó ń gẹ́gẹ́ bí fúnra rẹ̀, àìkó sì mọ̀ jù sínú tó ń gẹ́gẹ́ sílẹ̀ fúnra rẹ̀. Àìgẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù rẹ̀ ṣe àìrí ìmọ̀ ara wọn ẹ̀yà kọ́mọ gé wọn dànù kọ́mọ kọ́ bọ̀ sọ̀rọ̀ kọ́mọ jẹ́ ní kíkí dànù àìrí ìmọ̀ tara wọn sẹ́. Bàbá tún nẹ́ẹ̀mí mi mà tàbá sọ ayé mi náà mú nẹ́ẹ̀mí tàbá jùlọ ètò bàbá tó fi jọ lọ́rùn. Àìní ọgbọ́n ní ìmọ̀ olóòrè àti ìmísẹ́ àìkí mọ pọ̀ kí mọ́ta jésì mọ́lẹ́ kẹsà lójoojúmọ́ sẹ́. Àìní gbogbo gbà ní gbogbo ayé mi tó jà tí wá lọ. Àìní láti àwọn gbogbo tó àìkí mi kí wọ́n mọ jẹ́ ẹ̀rù ńlá àti jìnnà mi pátá ètò ń gbé ẹ̀rù gbogbo mi àti jìnnà gbogbo mi ètò ọ̀gá tó ta ìjọ jẹ́ pé ẹ̀rí kẹ́ni àtọ́gbà ìjọba kí gbìmọ̀ kan kò yóò tó ṣe láti mọ̀ jọba láti mi ní láti mọ̀ láti mọ̀ jèmi náà tèmi èyí tó bá jọ wípé àìkọ́ bọ̀ ṣubú sínú àti mẹ̀tìrì àkóso mọ̀ pàrọ̀ láì kú sílẹ̀ tílétílé àkọ́bọ̀ gbẹ́dà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá tún lẹ́mìí mímọ́ àti agbára ẹ̀dá sínú ayé mi. Wàá túbọ̀ mọ́ mú wọn jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò láfijọ́ nínú ayé mi. Gbogbo tí ń ṣe ògo mi kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe ògo mi kó dìgbà fún mi tètè lákùúchí mi kankan. Àní tí mọ́ ti àwọn ọ̀ràn ìṣàjú tó yẹ kí wọ́n lò tí wọ́n ò rí lò tí wọ́n fi kọ́ ni kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí wọ́n jẹ́ agbára, gbogbo tí wọ́n jẹ́ ọ̀rọ̀ àbí ohun àbí àṣẹ àbí májàbọ̀ àbí ègún èyí òwú kó wù kó jẹ́ tí èyí jẹ́ kí àwọn ọmọ ológo rògbòrò nínú ìran ọ bíi kí wọ́n gbiná dànù lórí ayé mi, kí wọ́n dẹ́lẹ̀ lágbára. Bàbá tún nẹ́ẹ̀mí àtàgbàdà ayé mi, bá mú nẹ́ẹ̀mí àtàgbàdà jù nínú ayé mi pápátá ju bí lọ ní ọgbọ́n ní ìmọ̀ ní òye kí mọ̀ pọ̀ sí ní ìbáṣepọ̀ ní mímọ́ pẹ̀lú rẹ̀ nígbà agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá àkọ́tún agbára èyí nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ dà. Olúwa àgbọ̀tún ẹ̀dá sọ ẹ̀mí tàbí wọn lọ. Àní àkọ́tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún sẹ́. Àní àkọ́tún ẹ̀dá sọ ẹ̀mí lọ. Àní gbogbo tó fi sọ̀rọ̀ àkọ́tún mú ọjọ́ pẹ̀lú agbára tó ká tó tóbi tó lẹ́gbẹ́ tó lọ́rùn ayé mi tàbí wọn lọ. Lórúkọ Jésù Kristi. Àìní ọgbọ́n, àìní ìmọ̀, àìní òye, àìní ìmísẹ́ ìdàgbà ẹ̀rọ akébi kí mo pọ̀ kí sèmọ́ta kí sèmọ́ta kí sàdó ọ̀tún lójoojúmọ́. Àìní ọgbọ́n, àìní ìmọ̀, àìní òye, àìní ìmísẹ́ ní kébì kí mo pọ̀ kí mo ta kí mo lẹ́kọ̀ọ́ lójoojúmọ́. Àìní ní kébì kí mo ní ìbáṣepọ̀ tó dáa tó ní wọ́n tó gbòòrò pẹ̀lú ẹni ojoojúmọ́ ní ọ̀tún rere. Àìní gbogbo tí ṣe ọkọ mi akọ́bẹ̀ tẹ̀mí lọ pátá lórúkọ Jésù. Àìní gbogbo tí ṣe ọkọ mi akọ́bẹ̀ tẹ̀mí lọ pátá ní bàbá tó fi jọ lọ́rùn. Àìní gbogbo ọ̀nà àìní gbogbo tí ṣe ọkọ bẹ̀ sí nígbà pátá nípa ìkùsí mi kan tó tẹ̀lé lórúkọ Jésù. Àìní gbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ gbà nínú rẹ̀ tó yẹ kí wọ́n tún wọ́n tó fi kọ́ni pátápátá gbogbo ẹ̀kọ́ tí gbà fún pátá ní orúkọ Jésù. Àìní gbogbo tí ń ṣe agbára àtijọba àti gbìmọ̀ àti ègún fún àjọpọ̀ ìgbìmọ̀ gbogbo ni èyí kò yẹ májèmá àti ègún yóò kò jẹ́ ni àìtí kì í jẹ́ káwọn ẹ̀kú wọn rógolo nínú rẹ̀ àgbọn wọn gbiná dànù, àìkú wọn gbé dànù, àìkú wọn dé dàgbà àìlórí ayé tẹ pé orúkọ ti Jésù Kristi. Àìnínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìrànlọ́wọ́ àti àtàgbára rẹ̀ ṣe pẹ̀lú ayọ̀ tó ga tó lè gbọ́ tó lójú wọn ní orúkọ Jésù Kristi. Àìkí wọn rí àwọn ogun yẹn lò, àìkí wọn ṣe pẹ̀lú àwọn ogun yẹn, àìkí wọn ta nínú àwọn ogun yẹn, àìkí wọn gbọ́ oore rẹ̀ ṣe, àìní òun tó oore tẹ̀lé oṣù akọ́bẹ̀ ṣe fún mi, àìnípa iná mi mímọ́ àtàgbẹ̀rù ayé mi tó òkú tó gbàgbára, àìní ọgbọ́n òmìnir mi àìpàṣepọ̀ tó dájọ́, àìkí wọn pọ̀ kí wọn ta lójú tán, àìní gbogbo nínú ayọ̀ àtàgbà àtẹ̀mí àti tó àtàgbára rẹ̀, àìkí wọn gbogbo àwọn ogun yẹn lò, àìní nínú àbá rẹ̀, àìkí wọn gbogbo àwọn ogun, àìní ògo tẹ̀lé oore akọ́bẹ̀ ṣe oore tẹ̀lé oṣù akọ́bẹ̀ ṣe fún àìgbẹ́ ẹ̀kọ́ nínú rẹ̀ akọ́bẹ̀ jẹ́ tèmi ṣe òyìn ògo kó sì máa jẹ́ pátá nígbà gbogbo ẹ̀rí àìní kó tó pọ̀ ní ògo bó ṣe pọ̀ lọ, èyí ògo sì máa jẹ́ bó ṣe jẹ́ bá tún lẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdà sun ayé mi ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí rẹ, kémi kí n mọ pọ̀ sí lójoojúmọ́. Ìbáṣepọ̀ tó dára, ìbáṣepọ̀ òtítọ́ àti òdodo, àìkú tó wà wà láàrin èmi àti Ọlọ́run Jésù Kristi àti ẹ̀mí mímọ́. Ìkórè ayọ̀ tí ọ̀lẹ́gbẹ́ tí ò lódìmọ̀ tó ga jù tó tóbi jù tí wọ́n kọ̀ nákàwé ìtókòpọ̀ ìbùkún ògo láti wáyà kó bẹ̀rẹ̀ sí di kíkó fún mi ní ànító, àníṣẹ́kù, àní àkọ́ńṣẹ́ rẹ̀ tó bẹ̀ jáde kò ní sí àgbàdé pé àmọye gba àwọn ènìyàn náà, àmọ́ gba àwọn ènìyàn àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀. Ògo yóò sì mọ jẹ́ tirẹ̀, ayọ̀ wọn yóò sì mọ kún láti mọ yìn ọ́, láti mọ rìn pẹ̀lú rẹ̀ ní ojoojúmọ́. Ìtìjọba kò sì ní bọ́ sọ̀rọ̀ mọ́ wọn lọ́wọ́ àti èmi náà pẹ̀lú. Nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura, kí sì mọ gbádùn wọn, kí sì mọ jàǹfààní wọn pẹ̀lú agbára rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára, àkọ́tún nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ dà. Olúwa tó gbé wọmi àti máa lọ, àìní nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ àti agbára rẹ̀ ní ọ̀tún mo béèrè fún ẹ̀yà tún wọn dá sùn ayé mi sẹ́. Èyí nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ àti agbára rẹ̀ ní ọ̀tún mo béèrè fún ẹ̀yà tún wọn dá sùn ayé mi. Èyí nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ àti agbára rẹ̀ àìní ọ̀tún wá túbọ̀ mú ọjọ́ ní ayé mi ti gbọ́ bá tó fi jọ́ lọ́rùn lọ. Àìní nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́, ìrọ̀ ìwà túbọ̀ mú ọjọ́ pẹ̀lú agbára tó ga tó tóbi tó tẹ̀lé tó pẹ̀lú ayé mi àti máa lọ ní ọgbọ́n, àìní ìmọ̀, àìní òye, àìní ìmísí agbára rẹ̀ ẹ̀yà kí lóòótọ́ àmọ́ pọ̀ kí tó máa ta ọtí ní orúkọ Jésù àti máa lọ. Ìbáṣepọ̀ tó dára jọ kó tó wà láàrin èmi àti Ọlọ́run àti Jésù àti ẹ̀mí àti máa lọ sí ẹ̀ ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìnító àìṣọ́pàdé àkùnrin àṣẹ èyí tí kò lẹ́gbẹ́ ni, ìkórè ayọ̀ tó ga tó tóbi tó dàbí tó dàbí ènìyàn èyí tó pọ̀ bùkún ògo láti àti òru ní báyà gbogbo. Olúwa ní àìtó ìṣọ́ àdé àkọ́kọ́ àkọ́bẹ̀ tí kò fi nípa gbàjà ṣe tó bẹ̀ jẹ́ kò sí àṣìgbà àìrínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura lórí àkóso kó sì mọ jílò fún mi, àìkí sì mọ jà àwọn kí mọ jà fani wọn pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀, àì pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, àì nínú ọgbọ́n, nínú ìmọ̀, nínú òye, nínú ìmísí rẹ̀, agbára rẹ̀ àti agbára rẹ̀, ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura rẹ̀, àì kí mọ jà fani gbogbo wọn, àì kí mọ lọ́wọ́, àì kí mọ ìgbà wọn, àì ní orúkọ Jésù Kristi. Àì ní ìgbọ̀n sí kí mọ pọ̀ kí mọ lẹ́kẹ̀tà kí mọ dàṣú nínú kíkọ́ rẹ̀ ayọ̀ lọ́pọ̀ tó bẹ̀ já ìfìjàgbá ìjẹ́ pé àmọye gbà àwọn ènìyàn àìlọ́dọ̀ àwọn gbà mẹ́rin mẹ́rin àgbàdo ayé àìwọ́n mọ̀ jàǹfà nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gbà yí padà rere, ayé ó sì mọ̀ kún ọkàn wọn, àyè ó sì mọ̀ yin orúkọ lógo, àyè ọ̀pọ̀lọpọ̀ àyè ó lè bọ̀ tí pàṣẹ tẹ̀lé àyè yìí nínú pọ̀ nínú fẹ́ rẹ̀, àyè láti mọ̀ nípa ìjọba ìjẹ́ pé àyè òjọba owó fi tẹ̀ ìdánú kẹyìn àti èmi náà bàbá, àyè orúkọ Jésù Kristi ìyàtọ̀ nẹ́ẹ̀mí mẹ́ta mọ́dá ayé mi, àwọn mú nẹ́ẹ̀mẹ́ta ọ̀dọ̀ ayé mi, ìkórè àìtúkọ̀ lẹ́kọ́ tó di wọn pẹ̀lú agbára rẹ̀, àwọn gbọ́ ìmọ̀ òye àti mísítọ́ àti tó jọ pẹ̀lú ìbáṣepọ̀ tó dáa jùlọ láì níbi àti orí àti olóòjọ náà orí àìkímọ̀ kọ́ láì tó àìsẹ́kọ̀ àyè tó kún pọ̀ ìbùkún ògo láti wáyé nínú àyọ̀tọ́ bá ìgbó tó ga jù àti èmi gígùn ẹ̀yà kí mọ́ ní wọn lò ògo tẹ́ ìkéde lórí àkọ́bẹ̀ jìnnà fún mi, orí tẹ́ ìkéde òṣìṣẹ́ àkọ́bẹ̀ jìnnà fún mi, àyè tẹ́ ìkéde kí mọ́ ta orí tẹ́ ìkéde òṣìṣẹ́ rẹ̀, àní ẹ̀rí rẹ̀ tó ga kó tó bẹ̀ jẹ́ jùlọ, àní ìrànlọ́wọ́ tó ga tó lè tẹ́ ìkéde òṣìṣẹ́ àní àkọ́bẹ̀ jìnnà àṣẹ àní gbogbo ojú ayé mi ọ̀yà gbogbo sọ kí mọ́ lẹ́kà kí mọ́ pọ̀ ní ìbùkún àti gbé àwọn yóò sì mọ̀ jẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí ó fi ṣe ètùtù ìrúbọ ìràpadà fún àwọn gbogbo ayé láti mú ìbálàjà wà láàrin wọ àti Ọlọ́run alààyè, láàrin ènìyàn àti wọ Ọlọ́run alààyè ni. Ọ̀yá, mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́ rẹ, mo ń béèrè fún agbára rẹ, mo ń béèrè fún ìre rẹ, mo ń béèrè fún àṣẹ rẹ, mo ń béèrè fún májẹ̀mú rẹ, mo ń béèrè fún ọ̀rọ̀ rẹ tó gbéga ju gbogbo orúkọ rẹ lọ, mo ń béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó fi ṣe ètùtù fún ìgbàlà aráyé ni. Ọ̀yá, fi dì mí ní àmùrè agbára ọ̀tun pátápátá yẹnyẹn, fi dì mí ní àmùrè agbára ọ̀tun ní gbogbo ọ̀nà, fi dì mí ní àmùrè agbára ọ̀tun gbogbo ọjọ́ ayé mi, kí n mọ́jú ohun àrísá fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ ni gbogbo àwọn ẹnìkan àwọn ẹnì kọ̀ọ̀kan níbi gbogbo yóò kó wà nínú jíjà àbí nítòsí mi, kí n mọ́jú ohun àrísá fún wọn. Ó kọ́ mi láti tó máa gbọ̀ngàn àní kọ́mọdá jìrìjìrì bò wọn, kó mọ sọ orí nù, kó mọ sọ apá nù. Ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ akíyọ lẹ́nu, akínira, akígbógun tí akídénà, akítakò, akífàkúrò ìṣòro, akídébì kan rẹ̀ fún ibi. Ní gbogbo ọjọ́ ayé mi, kí n mọ̀ pọ̀ ní àṣírí oríire gbogbo pátá tuntun ìtúkọ̀lẹ́gbẹ́ tó lójú wọn ìbáṣepọ̀ wa àníkó tó àwọn ọmọdé kí tó mọ jólóta dúró níwájú àti níwájú ní gbogbo àti wá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù.
Kristi. Ọlọ́run ayérayé bàbá, àní èmi ń béèrè fún ni, àní fún agbára rẹ̀, àní fún iná ẹ̀mí mímọ́ rẹ̀, mo béèrè fún ni, àní fún àṣẹ rẹ̀, àní fún ire rẹ̀, bàbá èmi béèrè fún ni, àní májẹ̀mú rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ̀ lọ ni, àní mo béèrè fún sẹ́, àní ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tí wọ́n fi ṣe orúkọ tuntun àti ìwádìí tuntun rẹ̀ láti mú ìbàlájà wá láàrin èmi àti Ọlọ́run alààyè bàbá ní orúkọ Jésù Kristi Násárẹ́tì, ẹ̀yà fi di àmúre, fi dì mí ní àmúre ọ̀tún pápátá ju àti wọn lọ, tí gbogbo agbára tó fi dì mí ní àmúre agbára ọ̀tún àti wọn lọ, àì gbogbo ọ̀nà pátápátá tí gbogbo agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi sí bàjẹ́ tuntun, ó yá fi dì mí ní àmúre agbára ọ̀tún pátá ju àti wọn lọ sẹ́yìn ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ojú ayé mi pátápátá gbogbo, àìkí mọ́ jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ẹni ibi, àwọn ẹni búburú, àwọn ẹni kọ̀ọ̀kan, àìkí mọ́ jẹ́ ẹ̀rù lápápátá fún wọn sẹ́, àìní ìdáyé ibi yòókù wà lórí tàbí nítòsí ni, àìní bẹ́ẹ̀ gbogbo àwọn àìní kọ̀ọ̀kan gbogbo ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ojú ayé mi, àìní kí mọ́ jẹ́ àìní àkìyọ lẹ́nu, àkìyínára, àkìyíṣẹ́ níbi, àkìyíṣẹ́ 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 fún mi, bẹ́ẹ̀ ni àkìyíromi iṣẹ́, bẹ́ẹ̀ ni àkìyífowó kankan rẹ̀ fún mi iṣẹ́, àìní gbogbo ojú ayé tí gbogbo ayé mi lọ́rùn, àìní gbogbo ojú ayé mi kí mọ́ jẹ́ aláṣẹ̀rẹ̀ oríire ayọ̀, àìní tó lórí táyé títà ayọ̀ nígbà gbogbo oríire ayọ̀, àìní gbogbo ọdún ọgbọ́n mọ́tẹ́ títà nínú ọgbọ́n nínú mọ̀ ní òye mi iṣẹ́ àtàgbà nígbà gbogbo, àìní ṣíṣe gbogbo nínú ìfẹ́ rẹ̀ náà àṣẹ rẹ̀, àìní láti mọ ní èrè àtọmọ tó lògòjò ojoojúmọ́, láti mọ pọ̀ ní ìbùkún láti wà pẹ̀lú àlàáfíà àti gbogbo gbígbé tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Bàbá ọba ẹ̀mí máa lágbó ológo jùlọ, àìní ìṣúra kan pẹ̀lú agbára tó ga tó tóbi tó tẹ̀lé tó wà nínú ẹ̀jẹ̀ Jésù tó tẹ̀lé rẹ̀, ọ̀yá àìní mo béèrè fún agbára, àìní mo béèrè fún ẹ̀mí rẹ̀, mo béèrè fún àṣẹ rẹ̀, mo béèrè fún oore rẹ̀, mo béèrè fún májẹ̀mú rẹ̀, mo béèrè fún ọ̀rẹ́ tí wọ́n gbé ga ju gbogbo orúkọ rẹ̀, àìní mo béèrè fún ẹ̀jẹ̀ yá fi dì mí ní àmì ọ̀tún pápátá gbogbo àti òjò lọ́rùn lọ, àìní mo yá fi dì mí ní àmì ọ̀tún pápátá gbogbo àti òjò lọ, àìní gbogbo fi dì mí ní àmì ọ̀tún pápátá gbogbo lọ, gbogbo ògo rẹ̀ sì mo jẹ́ pápátá òṣìṣẹ́ tó pé ìjìnlẹ̀ ògo mímọ́. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, gbogbo ọjọ́ ayé mi kí n máa pọ̀ ní ọgbọ́n ìmọ̀ àti ìmísí rẹ̀, ìbáṣepọ̀ tó dára kọ́mọ wà láàrin èmi àti ọwọ́ Ọlọ́run àti Jésù àtẹ̀mí mímọ́ ní gbogbo ọ̀nà kí n máa ṣe rere, ní gbogbo ọ̀nà kí n máa làlùyọ. Àní èmi ò tún gbọ́dọ̀ bá wọn mọ ẹ̀gàn, ìkorò, ẹ̀dààmú àtúnṣe rárá. Gbogbo tó jẹ́ ṣùgbọ́n ayé mi kó di ohun ìtàn pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́, ire rẹ ni mo béèrè fún, àṣẹ àtagbára rẹ ni mo béèrè fún. Bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, àyè tí gbogbo tó fi jẹ́ lọ́rùn pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọ̀yá di ọgbọ́n ní ìmọ̀ orí òye ní mi ṣe akémi kí n mọ̀ pọ̀ kí sèmọ́tà kí sèmọ́lé kí sàlójoojúmọ́, ìbáṣepọ̀ tó dára jùlọ tó dábọ̀ jùlọ, àyè pẹ̀lú agbára tó wà lóṣù àkọ́bọ̀ wà láàrin ibi àti ìwọ Ọlọ́run àti Jésù àti ẹ̀mí mọ́ ní gbogbo ayé mi. Ọ̀yá ní ògo ní ìbùkún náà nígbà olórí gbogbo, ọ̀yá kí n mọ̀ pọ̀ sí gbogbo, àìní ìbùkún náà láti gbà ní ọgbọ́n ìbàtà àti mísà àti orí kí n mọ̀ pọ̀ sí gbogbo, àì gbogbo tí ń jẹ́ ẹ̀gàn, àgbò tí ń jẹ́ ìtìjú, àgbò tí ń jẹ́ ẹ̀ṣẹ̀, àgbò tí ń jẹ́ ìjákulẹ̀, àgbò tí ń jẹ́ àṣetì, àgbò tí ń jẹ́ àdàbòdò ayé mi pátá, àní kò di ohun tẹ pátá tí wọ́n bá tó jọ lọ, àní kò jẹ́ ohun àwàtí wọ́n lájú ayé mi pátá, àní kò jẹ́ ohun tẹ pátá tí wọ́n àní ìgbà ọ̀tún yẹ kó bẹ̀rẹ̀ ayé mi pátá ní orúkọ Jésù. Bàbá súre sínú ayé mi, láti sọ̀rọ̀ àgbà sọ ayé mi, súre sínú ayé mi, àìsọ̀rọ̀ àgbà sọ ayé mi, ọ̀yá súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sọ ayé mi ní orúkọ Jésù. Bàbá súre sínú ayé mi. Agbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ẹni tí wọ́n súre fún, òun ní ayé rẹ̀ ń lóyin ńlá dùn títí láéláé. Ẹni tí wọ́n sọ̀rọ̀ àṣàgbára sínú ayé rẹ̀ ní rere, òun ni kì í dààmú mọ́ láyè àti láéláé. Ó ṣe ti Jábésì, ó ṣe Pétérù, Abrahamu, Isaki, Jacob. Ah, tèmi náà kò lè ṣòro ṣe fún ọ, nítorí pé agbára tó ṣiṣẹ́ nígbà yóò tún wà títí di sìn. Ọlọ́run súre sínú ayé mi sẹ́, sọ̀rọ̀ àṣàdágbára sínú ayé mi, tí gbogbo tó fi ń jọ́lọ́run, tí gbogbo agbára tó fi ń jọ́lọ́run, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí rẹ̀, kí n mọ̀ pọ̀ sí, kí sì mọ́ ta ní oṣù lójoojúmọ́. Gbogbo ọ̀nà ọ̀yá kí n mọ̀ ṣe rere, gbogbo ọ̀nà ire ayọ̀ kó mọ wọlé tọ̀ mí wá, gbogbo ọ̀nà kí n mọ̀ làlùyọ, gbogbo ọ̀nà orí táyé mi nílò ọ̀yá kó bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ire rẹ ni mo béèrè fún. Bàbá súre sínú ayé mi, ọ̀rọ̀ àṣẹ tágbára ni mo béèrè fún, sọ̀rọ̀ tágbára sínú ayé mi pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ẹ̀jẹ̀ iyebíye ni. Bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbára sínú ayé mi. Àríwọ̀ súre sínú ayé Abraham, àríwọ̀ súre sínú ayé Isaac, òsúre sínú ayé Jacob. Bẹ́ẹ̀ ni àríjẹ́ bí sàyẹ̀ wọ́n gbọ́ àwọn obìnrin tó mọ̀ ayé wọn gbà sọ ìgbọ́dọ̀ agbára tó ṣiṣẹ́ bẹ́ẹ̀ ní ọjọ́ ìṣe tó lè ṣe. Bàbá súre sínú ayé tèmi náà, ọ̀yà sọ̀rọ̀ agbára sínú ayé mi, bàbá súre sínú ayé tèmi náà, ọ̀yà sọ̀rọ̀ agbára sínú orúkọ Jésù pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ iyebíye ni.
Àìtó wẹ́n mọ́tò pàgọ́ ṣiṣẹ́ rẹ̀ ọ̀yà, àìní ọgbọ́n, àìní ìmọ̀, àìní òye, àìní ìmísí rẹ, àìní àṣẹ rẹ, àìní agbára, àìní kí mo pọ̀ sí kí mo ta lójoojúmọ́. Ìrẹ́ gbogbo ẹ̀yà kọ́ bẹ̀ sí aṣọ láti mọ̀ ṣe, àìní àgbo kọ́ bẹ̀ sí jẹ́ ti gbogbo ọ̀nà, àìní inú àlàáfíà tàbí àìní kí bẹ̀ sí ní ṣeré, àìní bẹ̀ sí làlùyọ, àìní láti gbogbo àìní òrèrè gbogbo kọ́ bẹ̀ sí wọ́tọ̀ wa, àìní láti gbogbo àìní bẹ̀ sí gbẹ láti gbogbo wa, àìní láti gbogbo àìní kí bẹ̀ sí tayọ, àìní òrèrè ṣiṣẹ́, àìní gbogbo ọ̀nà, àìní òrèrè gbogbo táyì mi kọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́ sẹ́, àìní òrèrè tó àwọn gbogbo kọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́ sẹ́. Bàbá, súre sínú ayé mi, látọ̀rọ̀ àgbà sọ ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àgbà sọ ayé mi. Àìní ire rẹ ni mo béèrè fún ọ, àṣẹ rẹ mo béèrè pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù tó ṣe bí ẹjọ́ rẹ, èyí tí kò dábìlà tí kò dábàá ìwọ ni. Olúwa, ẹ̀yà súre sínú ayé mi, ẹ̀yà sọ̀rọ̀ àgbà sọ ayé mi, ayé mi kọ́ bẹ̀ sí ní parí tó ga tó lógo tó tẹ̀ tó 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 tó, àìkí bẹ̀ sí gbọ̀rọ̀, kí bẹ̀ sí gbòòrò, kí bẹ̀ sí gbìyànjú ní oore ṣíṣe, àìkó ògo yóò sì mọ̀ jẹ́ pápátá gbà lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àti pẹ̀lú gbogbo agbára ayé àtọ̀run tó wà ní ìkáwọ́ Jésù Kristi, pẹ̀lú gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tí kò fi sí ìrúbọ àti tùmọ̀lẹ̀ rẹ̀ tó ba gbogbo májèmú tí kò sì sí májèmú kan tó tún lè borí rẹ̀ mọ́ ni. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ó gbogbo ohunkóhun tó lè máa jẹ́ ìdíwọ́ àbí ìdènà fún mi láti máa ṣe rere, láti máa rógòlò, láti máa tayọ, láti máa làlùyọ, kó gbiná dànù. Ìyẹn pátápátá nínú rẹ, kí n má ṣe dádúró, kí n má ṣe dí lọ, kí n má ṣe dé lọ́nà mọ́. Àní láti máa ṣe rere, láti máa làlùyọ, láti máa rógòlò, láti máa gbilẹ̀ nínú ògo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àti gbogbo agbára tó bá fi ń jẹ́ Ọlọ́run ni, àti gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí ń ṣe ẹ̀jẹ̀ lápẹ̀lẹ̀, ẹ̀jẹ̀ wòsàn, ẹ̀jẹ̀ múdáadáa, ẹ̀jẹ̀ fún padà gbogbo àgbẹ̀rẹ̀ ni. Ní orúkọ Jésù, la súre sínú ayé mi. Ayé, ní orúkọ Jésù, la súre sínú ayé mi. Àti olùjọba súre sínú ayé mi. Ìgbẹ̀rù ya súre sínú ayé mi. Ìwọ náà kò ṣe ohun tí kò ṣe báyìí ṣe, ya súre sínú ayé mi. Ní orúkọ Jésù Kristi, ní ọgbọ́n, àìrí mọ̀, àìrí òye, ní agbára rẹ, àìní àṣẹ, ní ìmísí pẹ̀lú agbára tó jẹ́ àkíbẹ̀rẹ̀ sí ní pọ̀ sí lójoojúmọ́, àkíbẹ̀rẹ̀ ní ojoojúmọ́, àkíbẹ̀rẹ̀ sí pọ̀ sí lójoojúmọ́, àkíbẹ̀rẹ̀ ní ojoojúmọ́. Ní orúkọ Jésù, gbogbo pátápátá tó lè mọ pẹ̀ ní ìdíwọ́ àbí ìdènà àbí àtakò àbí ìjìyà fún mi láti mọ ṣe, láti mọ láti mọ dáre, láti mọ bọ̀ níbo, àkó gbiná dànù pátá, àkó bọ̀ gbiná dànù pátá, àkó bẹ̀ sí gbiná dànù pátá, àkó gbiná pátá, àkó bẹ̀ sí gbiná dànù pátá, àkó gbiná pátá, àkó bẹ̀ sí gbiná pátá, àkó gbiná pátá ní orúkọ Jésù Kristi. Tẹrútẹrú yà kò jìjì jọ pátá, àìní gbogbo ojú ayé mi sẹ rẹ, àìkí mọ pọ̀ ní ògo ní oore ṣe pátá, àìní òun kò kọ́ mọ̀ ṣe láti ṣe ìjìwà àbìjẹ fún mi, àìní wà gbogbo ojú ayé mi, àìkí mọ pọ̀ ní ògo ní ìgbéga rẹ, òun kò kọ́ mọ̀ ṣe láti ṣe ìjìwà àbìjẹ fún mi, àìní gbogbo àìkí mọ pọ̀ ní ògo àti bẹ̀rẹ̀, àìní ìṣòro wa kí mọ tayọ, kí mọ pọ̀ ní ìbùkún Olúwa, àìní kí mọ tayọ tẹ, àìní kí má ṣe dá dúró mọ́, àìní kí má ṣe dúró wàá súré sùn ayé mi, àsọ̀rọ̀ àgbà sọ ayé mi, wàá súré sùn ayé mi, àsọ̀rọ̀ àgbà sọ ayé mi, gbogbo ọjọ́ ayé mi, àìkí mọ ṣe àìní gbogbo tó lè mọ pẹ̀lú ìdíwọ́ ìdílé àtakò àbí orúkọ bá àìkó gbilẹ̀ náà pátápátá ní agbádá ṣe rẹ ní ọgbọ́n ní ìbàtọ̀ ìmísí pẹ̀lú agbátọ̀ ìṣe, àìkí mọ pọ̀ kí mọ tayọ lójoojúmọ́, àìní láti mọ tayọ láti mọ ṣe lè jẹ́ ìwé kò ṣe ọlọ́run ìṣe ìdíwọ́ àná èdè ìta túbọ̀ fẹ́ mọ jẹ́ ìdíwọ́ ìdí àtakò ya kọ́ mọ gbilẹ̀ dànù àìkó lọ́jọ́ tó tó nípa agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Jábésì, nígbà tọ́lọ́run súre sínú ayé rẹ̀ nípa gbígbàdúrà rẹ̀, a gbọ́ pé Jábésì, ègún, èpè àti májẹ̀mú tó máa ń jà wọ́n nínú ọ̀rọ̀ àwọn ogun ẹ̀jẹ̀ tó máa ń jà wọ́n nínú ọ̀rọ̀ àwọn, ó tún jà mọ́. Òbèdédómù, ẹni tó ti sọ ìrètí náà, a gbọ́ pé nígbà tá a gbé àpótí ẹ̀rí wa kúrò lọ́dọ̀ rẹ̀, ó padà di ẹni ilẹ̀ mọ́ láíláí, ó di ọlọ́rọ̀. Dáfídì náà kọ́, gbogbo ọjọ́ ayé rẹ̀ ó fi pẹ̀lú ọ̀rọ̀. Ẹ̀kíní kọ́ Solomon, títí di ọ̀la kò tí sẹ́ni tó ti ní ọ̀rọ̀ tó Solomon, nítorí pé kí ni? Ọlọ́run súre sínú ayé rẹ̀. Abraham ńkọ́, Isaac ńkọ́, àti kí ni, Jacob, títí di sí kí ni, ọ̀rọ̀ wọn sì ń pọ̀ sí ni. Joseph, a kò lè ròyìn rẹ̀ tán, nítorí pé kí ni? Ọlọ́run súre sínú ayé rẹ̀. Gbogbo wọ̀nyí wọ́n ti kú, ṣùgbọ́n ìbùkún wọn di sí ó sì tún ṣe kí ni, ó sì ń pọ̀ sí lójoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló súre fún àwọn wọ̀nyí pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, pẹ̀lú gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àti gbogbo agbára tó wà nínú májẹ̀mú rẹ̀ yìí jẹ́ pé ìwọ kì í fi ìdálẹ̀ májẹ̀mú láíláí ni. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ tágbára sínú ayé mi, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí, kí n máa pọ̀ sí lójoojúmọ́. Ní gbígbòòrò kí tó agbóòrò kí tó máa gbòòrò ju bó ti gbòòrò lọ nínú ògo, títayọ kí tó àmọ́ta ju bó ti tayọ nínú ògo, Ṣíṣe rere kí tó àmọ́ ṣe rere nínú ògo, ìrere pátápátá, àní kó tó mọ wá sí ìmúṣẹ fún mi pẹ̀lú agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lè wọn nínú ògo tó ga jùlọ. Oyún rere pátápátá, àní nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó mọ̀ kó mọ di bí fún mi ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ ayé mi, nínú ayọ̀ àti àbájẹ́ mi gbogbo, èrè mi kó mọ pọ̀ sí, kó mọ gbilẹ̀ sí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ire rẹ ni mo béèrè fún sẹ́. Bàbá, súre sínú ayé mi. Ọlọ́run atóbi jùlọ, àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àti gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tí kò dábìlì àti kò dábìlì àti kò dábìlì ni. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, ó yá súre sínú ayé mi. Àgẹ́gẹ́ bó ti súre sínú ayé Abraham, Isaac, Jacob àti Ṣímọ́jọ́ ẹ̀jẹ̀ Jábẹ́sì àti Obed-Edomu ni, àti Dáfídì àti Solomoni. Bàbá, àti ìṣe ìbùkún ẹ̀sìn pọ̀ sí. Bàbá Ọlọ́run, ó yá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi ní ọgbọ́n, àìní ìmọ̀, àìní òye, àìní ìmísí, ní agbára ya kí mo pọ̀ sí ojoojúmọ́. Ó yá nínú ògo tó ga jù, ya kí tó àmọ́ gbòòrò ju àtiwá lọ. Àìní ògo tó ya kí tó àmọ́ gbòòrò ju àtiwá lọ. Àìní ògo tó ya kí tó àmọ́ ṣàṣeyọrí tó ga jùlọ. Àìní ògo ya kí tó mọ lẹ́kẹ̀ẹ́ mo sì lè lọ. Àìní orúkọ Jésù bá súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi sẹ́. Àìní ògo tó ga tó lè wá, àìní ìrọ̀lẹ́ pátá kó tó mọ̀ wá sí mi sẹ́mi kó tó ga tó ògo tó wá sí mi sẹ́ lọ. Àìní ògo tó, àìní ògo pátá kó tó mọ̀ sí mi lọ ní gbogbo ọ̀nà. Ẹ̀yà kí bẹ̀rẹ̀ sí ní gbòòrò, kí bẹ̀rẹ̀ sí ní ògo lórí gbogbo aṣọ. Àìkí bẹ̀rẹ̀ sí àṣẹ tó ga tó lè ní ògo tó ga jùlọ. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, ó sọ̀rọ̀ agbára sínú ayé mi láti inú májẹ̀mú rẹ̀ tó ga jùlọ pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo gba ire yẹn, mo gba àṣẹ ọ̀rọ̀ yẹn, ó fìdí múlẹ̀ ní ayé mi, ó ń gbòòrò, ó gbilẹ̀ ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Nínú ògo, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí tayọ. Ìrẹ́ bọ́lá, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi, oríire mi, ó bẹ̀rẹ̀ sí di bíbí fún mi pẹ̀lú ògo tí kò lẹ́gbẹ́ tó lódiwọ̀n ní gbogbo ọjọ́ ayé mi. Èmi ò tún ṣe dá dúró, mi ò ṣe dí lọ́wọ́ mọ́ láti mọ tayọ, láti mọ lékè. Ògo tẹ́nìkẹ́ni ò rí lò nínú ìran mi, mo bẹ̀rẹ̀ sí ní oore tẹ́nìkẹ́ni ò ṣe nínú mi, èmi bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí. Agbára Ọlọ́run ni, àṣẹ Ọlọ́run ni, ìre Ọlọ́run ni. Ní ọgbọ́n ní ìmọ̀ àti òye, mo bẹ̀rẹ̀ sí ní pọ̀. Nínú àlàáfíà àti ẹ̀mí gígùn, mo bẹ̀rẹ̀ sí jàǹfààní gbogbo wọn. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, súre sínú ayé mi. Ọlọ́run ìbẹ̀rẹ̀ àti òpin, súre sínú ayé mi. Ọlọ́run aláṣepé tí kì í ṣàṣìṣe, súre sínú ayé mi pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù ṣe iyebíye jùlọ náà àti májẹ̀mú rẹ̀ tí kì í dalẹ̀, tí kì í bàjẹ́ láéláé náà. Ní orúkọ Jésù, mo gba ire yẹn. Àìrí orúkọ Jésù, pẹ̀lú agbára tó ṣe, mo gba ire yẹn, mo gba àṣẹ ọ̀rọ̀ yẹn. Ó fìdí múlẹ̀ ní ayé mi, ó gbilẹ̀, ó gbòòrò sí lápá ní ayé mi. Àìrí ògo tí kò ní ẹgbẹ́, tí kò dábìjọ, tí kò dábìjọ, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Àìrí ògo tí kò ní ẹgbẹ́, tí kò dábìjọ, tó dábìjọ, àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ. Nínú ògo tí kò ní ẹgbẹ́, tí kò dábìjọ, tó dábìjọ, àní mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní ọ̀tun ojoojúmọ́. Nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó lẹ́gbẹ́ tó dábìjọ, àní mo bẹ̀rẹ̀ sí ṣàṣírí ayọ̀. Nínú ògo tó ga jọ tó tóbi tó tẹ́lẹ̀ tó lójúmọ́ sẹ́, àní mo bẹ̀rẹ̀ sí ṣàṣírí ayọ̀ tó tẹ́lẹ̀ kẹ́lẹ́ òṣèré nínú ọ̀rọ̀ mi. Àní oore tẹ́lẹ̀ kẹ́lẹ́ òṣèré nínú ọ̀rọ̀ mo bẹ̀rẹ̀ sí ní ṣe mọ́. Àní èyí rẹ̀ pátá, àní ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi. Oore pátá bẹ̀rẹ̀ sí di fífi nípa agbára àṣẹ rẹ̀. Àní pẹ̀lú ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí Ọlọ́run rẹ̀, àní mo bẹ̀rẹ̀ sí pọ̀ sí ọ̀tun ojoojúmọ́. Àní láti mọ lékè sáá, àní ojoojúmọ́ ọjọ́ ayé mi. Láyé èmi kò tún wálẹ̀ mọ́. Ìdádúró, ìdíwọ́, ìdènà àtàwọn kò sí mọ́ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní nípa ire tó ga tó tóbi tó tóbi ọ̀nà ìtọ́jú tó sun ayé mi pẹ̀lú àti agbára ọ̀rọ̀ ẹ̀yàn ní orúkọ Jésù Kristi. Ilẹ̀ gbogbo ọbẹ̀ sí mọ́ àsopọ̀ ìyá ìwà fún mi sẹ́. Ọ̀run ògo ọ̀run ṣe gbogbo oṣù pọ̀ pátápátá. Àní òjò bùkún ọ̀rọ̀ fún mi sẹ́. Àní àṣọ ìbẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, ògo sì tó pátá ní orúkọ ti Jésù Kristi. Ayé mi ọmọ ìdààmú mọ́, ayé mi ọmọ kòrò mọ́, ayé mi ọmọ ìgàn mọ́, ayé mi ọmọ òṣì mọ́, ayé mi ọmọ ìṣẹ́ mọ́ o ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀gẹ̀ tí kò jẹ́ tèmi mọ́, gbogbo àní ìkórìtà ibi àìsàn tó yẹ kó báyìí, ó yá, àní gbogbo di padà, ó di orí kìkórìtà ire fún báyìí ní orúkọ Jésù. Bàbá tí ní ògo bọ́ọ̀lù ògo nígbà gbọ́dọ̀ ní ṣe bọ́ọ̀sì rere. Gbogbo orí táwọn ọmọ bá bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ nípa ire àti àṣà tábọ́ lọ́wọ́ ní ayé mi, ní ètò ìṣú ayé mi pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù, gbogbo yìí sì tọrọ pátá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ iṣẹ́ àmì fún mi tó pé ìdí abájọ tá a fi gbé yín kalẹ̀ ni. Mo pàṣẹ láti inú ẹ̀jẹ̀ Jésù sí ẹ̀jẹ̀ iyebíye ni, ẹ̀jẹ̀ agbára ni, ẹ gba agbára ọ̀tun, ìtara ọ̀tun, ìmísí ọ̀tun. Ya, ẹ bẹ̀rẹ̀ kàmí láti mọ iṣẹ́ àmì fún mi. Gbogbo ṣíṣe ayé mi, ẹ kọ́ bẹ̀ tọ́ mi. Gbogbo ibi táwọn ẹ̀tọ́ mi, ẹ lábẹ́ kọjá, ẹ bẹ̀rẹ̀ sí gba àwọn ìjọba fún mi tèlé tèlé, kẹsì mọ́ kó wọn lé mi lọ́wọ́. Láti àkókò yìí lọ, nínú ògo tó ga jùlọ, nínú ògo tí kò lẹ́gbẹ́, ayé mi kó bẹ̀rẹ̀ sí ní fọ̀hún ju bó ṣe fọ̀hún lọ, kí bẹ̀rẹ̀ sí pọ̀ ju bó ṣe pọ̀ lọ, àní pẹ̀lú àwọn ẹ̀rí tí kò lẹ́gbẹ́ tí ògbọ́n tó jó òrìrí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ orí ìròyìn ayọ̀ mi, àárọ̀ ti gbé yín kalẹ̀ àrí fún mi, àrí kìí ṣe fún mi láti mọ jíjà mi fún mi náà, láti mọ mi pọ̀ ní agbára ọgbọ́n ìmọ̀ òwe àti ìbùkún Ọlọ́run alààyè náà àti ní ìṣòro gbogbo, àti láti mọ ní ẹ̀rí àti ológo tó ga jùlọ náà, láti mọ ní àtúntò ìṣẹ́ká àti àkọsọ ògo àti agbára àti gbéga ṣòro Ọlọ́run alààyè, àìní ọgbọ́n ní ìmọ̀ ní láti mọ pọ̀ láti mọ tayọ náà, láti mọ wà lálàáfíà nígbà gbogbo náà. Jẹ́ mọ pàdé àṣẹ fún ní orúkọ Jésù Kristi. Àìpọ̀lọ́ agbára tó wà ní májẹ̀mú tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi náà, èyí tí kò sí májẹ̀mú kan tó tó borí ọmọ nínú agbára tó wà ní ẹ̀jẹ̀ tó ṣe orúbà tuntun tí kò sí orúbà tuntun mẹ́ta ọmọ ni, àìpọ̀lọ́ agbára tó wà nínú àní àṣẹ agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè, èyí tẹ́ kó tó bá ti rí yẹ̀rẹ̀ kì í padà sódà ìṣe tó rọrùn yẹn. Mo pàṣẹ fún orúkọ Jésù, ẹ gba agbára ọ̀tun, ẹ gba ìtara ọ̀tun, ẹ gba ìbísí ọ̀tun. Gbogbo ẹ̀yà áńgẹ́lì ìṣe ìròyìn ayọ̀ mi, ọ̀yá ẹ̀bẹ̀ kẹ́mẹ́ láti mọ̀ ṣe àmì fún báyìí, ẹ̀bẹ̀ kẹ́mẹ́ láti mọ̀ ṣe àmì fún báyìí. Ọ̀yá gbogbo bí kíbi táwọn ẹ̀tọ́ àti pé ma ẹ̀bẹ̀ sí làbẹ̀ kọjá báyìí, àti ẹ̀bẹ̀ tó bá àwọn ìjọba fún mi orúkọ Jésù Kristi tètè, àti ẹ̀bẹ̀ tó bá ìjọba fún tètè ní orúkọ Jésù Kristi, ẹ̀bẹ̀ àgbẹ̀ ìjọba fún mi apá tètè kó wọn lé mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Àìní ọ̀tún ní ọ̀tún nínú ògo tó ga tó ìgbẹ́ tó lójú wọn, ya àìkí ti mọ́ fún nínú ògo tó ga tó ìgbẹ́ tó àìkí ti mọ́ tayọ, àìní ògo tó ga tó kó pọ̀ ní ọgbà tí wọ́n àti àti ìgbẹ́ tó kàwé yẹn, ọ̀yá àìkí ti mọ́ ní ẹ̀rí ayọ̀, àìní ẹ̀rí ayọ̀ kó tó pọ̀ ní ògo tó dàkàwé tó dàbí tó dàbí jọ ògo yóò ti mọ̀ jẹ́ ìbò jẹ́ pátá ju àti wọn lọ ní orúkọ Jésù. Àìní tuntun àìpẹ̀lú ògo tó àti ẹ̀rọ tẹ̀wé àti wà tuntun àìkí mọ̀ ìtura àìmúni àti ìdíwọ́ kan dání ní orúkọ Jésù. Gbogbo ẹ̀yà gbèrú sẹ̀yẹ̀ kọ́mí láti mọ̀ jẹ́ mi fún àìní àṣẹ ní kì í sábà ní orúkọ Jésù kọ́mí láti mọ̀ jẹ́ mi fún ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọgbọ́n tó wé ni ó ní, ṣùgbọ́n bí àwa bá rìn ní ìmọ́lẹ̀ bí òun ti ń rìn, bí òun sì ń bẹ nínú ìmọ́lẹ̀, àwa ní dàpọ̀ pẹ̀lú ara wa, ẹ̀jẹ̀ Jésù Kristi ọmọ rẹ̀ ní wẹ̀ wá nù kúrò nínú ẹ̀ṣẹ̀ gbogbo. Ìtọ́ túmọ̀ sí wípé kí ni? Kò sí ìfisùn kankan, ìdálẹ́bi kankan, ìdájọ́ kankan àbí ìdìde ogun kan tó tún ní ipá àtàgbára lórí ayé mi, lórí ayé rẹ, lórí ayé gbogbo àwọn àyànfẹ́. Táwa lẹni náà tó wá tó sọ pé kí ni òun ni a ní, òun ni arú ogun sókè àbí agbógun dìde, àbí òun ni olùdíwà àbúrò bàtàkùn àbá fún àkókò ṣòfò, sórí pé gbogbo wọn wọ́n ti fọwọ́ ara wọn ṣera wọn. Ọ̀rọ̀ wọn àti ẹni tó sọ pé kíni níwọ̀n bá tó ń bá sì ń bẹ láyé ẹni rógòlò, kò sí àtọ̀ kankan níbẹ̀. Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ pé kíni wọ́n á gbẹ́ kòtò, wọ́n á jì sínú kòtò fúnra wọn, wọ́n á mú ẹ̀jẹ̀ wọn ní àmúyẹ, wọ́n á jẹ̀ra wọn ní àjẹrun. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Àti kọ́ nípa tèmi wípé kí ni ẹ̀jẹ̀ Jésù ti wẹ̀ mí mọ́, èmi ti bọ́ lógbó tí ń ṣe ìdálẹ́bi. Ẹ̀yin wo lẹ wá kọ́ra yín jọ tó pẹ́ ní àfinisùn, oníbínú, onílara, afàkókò ní sọfà fojú orí ní ṣòfò tẹ́ni ẹ kò ní jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi. Èmi ò dábàá o, mo paláṣẹ yín àti ẹ̀yin àti ilé yín gẹ́gẹ́ bí Ọlọ́run sì fìdí rẹ̀ múlẹ̀. Ẹ bẹ̀rẹ̀ sí mú ìjẹ́ ní àmúyọ bí ọtí wá dídùn. Gbogbo ìjọba yín ẹ bẹ̀rẹ̀ sí jẹrẹ àjẹrun pátápátá. Ọ̀yá àṣẹ ọ̀rọ̀ tó jẹ́ ìlẹ́nu Jésù Kristi sí igi ọ̀pọ̀tọ́ tó fi gbẹ tí gbogbo tí gbogbo, mo fìdí rẹ̀ múlẹ̀ ní ayé yín. Gbogbo ṣíṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run àyọ̀yá kó lòdì sí ayé yín, kọ́kọ́ yìí sí kọ́ pa ẹ̀ gbé dànù tí gbogbo tí gbogbo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àní pẹ̀lú àṣẹ tó ga tuntun àti májẹ̀mú tuntun ni èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, èyí tó bá gbogbo májẹ̀mú gbà ni, pẹ̀lú ìrúbọ kan tó ga tuntun tó lè gbé tó dájú wọn ni, èyí tí àti nípa ìta ti fi rí àti fẹ̀jẹ̀ Jésù Kristi rú ni, èyí tí kò tún sùúrù àti tuntun kankan mìíràn mọ́ ni. Ìjẹ́ mọ́ báyà ṣe ní orúkọ ti Jésù Kristi. Àìrí ti tèmi, èmi ò sí ní ẹjẹ́ nìkan lè mọ yọlọ́dún mọ́, agbára kan lè mọ yọlọ́dún mọ́, àbí dènà àbí takùn àbí àkókò ìṣòro mọ́. Ọ̀yá ẹ̀yin wo lẹ pẹ́ ní oníbínú, ẹ̀yin wo lẹ pẹ́ ní oníkanra, ẹ̀yin wo lẹ pẹ́ ní afinisùn, ẹ̀yin wo lẹ pẹ́ ní afakóso adánilẹ́jọ́ adánilẹ́jọ́ ibi mi ò dábàá mi ọ̀pá ẹ̀mí padà ṣe ní orúkọ Jésù Kristi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà sì fìdí rẹ̀ múlẹ̀. Ọ̀yá àní ẹ̀bẹ̀ sí mú ẹ̀jẹ̀ ní àmúyó, àní ẹ̀bẹ̀ sí ní àjẹrun, àní àti ẹ̀yin àti ìlú àtìrọ̀ yín àti gbogbo ìjọba yín àti gbogbo ẹgbẹ́ yín àti gbogbo pẹpẹ yín àti gbogbo àwọn tẹ̀jọ́ fọwọ́sowọ́pọ̀ tẹ̀jọ́ pa àwọn pọ̀ ní orúkọ Jésù Kristi. Àní mo fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní ayé yín, ẹ bẹ̀rẹ̀ sí ní gbẹ dànù, àní gẹ́gẹ́ bí ìyọ̀bọ̀ ṣe gbẹ dànù, àṣẹ èyí tó mú kí ìyọ̀bọ̀ gbẹ ti gbogbo ti gbogbo, àní tí sẹ́ ọ̀rọ̀ Jésù Kristi ni, àní mo fìdí rẹ̀ múlẹ̀ ní ayé yín báyìí. Ọ̀yá àní gbogbo tó lọ́dọ̀ pátá, àní ó fẹ́ ayé yín sílẹ̀, wọ́n kọ̀ yín sẹ́yìn. Ọ̀yá ẹgbẹ́ ti gbogbo ti gbogbo gẹ́gẹ́ bí ìyọ̀bọ̀ ṣe gbẹ lọ́jọ́ kìíní àná, mo fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní ayé yín sẹ́. Ọ̀yá àní gẹ́gẹ́ bí o ti wí pé àní ẹ̀yin tẹ́ gbẹ́ kòtò ẹ̀yin kan ní ẹ̀gẹ́ jọ, ọ̀yá àní orí gbogbo tí ń ṣe èmi ẹ̀bẹ̀ sí ti sun kò tẹ́ gẹ́ fúnra yín sẹ́, àní ẹ̀bẹ̀ sí sun gbogbo ẹ̀gọ́ tẹ́ gbẹ́ fúnra yín pátápátá, àní gbogbo tí ń ṣe ègún ẹgbẹ́ àti májẹ̀mú rọ ogun tó mọ́ jà wọ́n nínú ọ̀rọ̀ mi rẹ̀ gbogbo pátá, àní nínú kòtò tẹ́ gbẹ́ ẹ̀bẹ̀ sí ti sun fúnra yín, ìtọ́ pé èyí ni àṣẹ àti májẹ̀mú Ọlọ́run àlàyé. Ó mo pàṣẹ yẹn ní mi ò sí ẹjẹ́ ìyọ́nà mọ́, ẹ̀jẹ̀ Jésù Kristi ti wẹ̀ mí mọ́, àní èmi ti ní ìbáṣepọ̀ tó dáa pẹ̀lú Ọlọ́run àlàyé, àní mi ti ní ìbáṣepọ̀ pẹ̀lú àṣẹ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù ti wẹ̀ mí mọ́, àní kò sí ìjọ àmì dàbí ẹ̀dá kọ̀ọ̀kan, agbára kan kò tún ní àṣẹ kan lórí ayé mi mọ́. Ẹ̀jẹ̀ mi báyìí gbogbo ẹ̀jẹ̀ pẹ̀lú àwọn ẹ̀bẹ̀ sófò dànù, ẹ̀bẹ̀ sí kú dànù, ẹ̀bẹ̀ sí dànù, àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ni, lẹ́yìn rẹ kò sí ẹlòmíràn mọ́. Agbára rẹ, àṣẹ rẹ, ìjọba rẹ, títóbi rẹ, ìwà láàyè rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, wá túbọ̀ wọn sọ̀kalẹ̀ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ju bó ṣe ń sọ̀kalẹ̀ lọ. Ìwọ ni mo fẹ́ máa rí, ìwọ la fẹ́ máa rí. Ẹ rà àwa táwa níbí ni àti wọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, wá túbọ̀ jẹ́rìí ara rẹ, wọ́n túbọ̀ fẹ́ra bó ṣe máa ayé ẹnì kọ̀ọ̀kan wá, kó tó mọ gba ìmísí ọ̀tun, ìgbàlà ọ̀tun, ìgbéga ọ̀tun nípasẹ̀ orin ọpẹ́ àti wa, nípasẹ̀ àdúrà wa, nípasẹ̀ ẹ̀bẹ̀ wa, nípasẹ̀ onírúurú ohunkóhun, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tí wọ́n fi ń bọ̀ wá. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, Ọlọ́run ọ̀gá ògo jùlọ, èèwọ̀ ni àìlẹ́yìn rẹ kò sẹ́lẹ̀ òmíràn kankan mọ́. Àìní ìwọ ni Ọlọ́run, àìní ìwọ lọ́ba tó ń jẹ́ èmi ni, lẹ́yìn rẹ kò sẹ́lẹ̀ kankan mọ́. Àìní ìwọ lórí gbogbo agbára ní àwọn lẹ́yìn rẹ kò sẹ́lẹ̀ kankan mọ́. Jésù Kristi, gbogbo agbára tọ̀rọ̀ ìwọ rẹ lọ́wọ́, ìwọ láti gbéga gidigidi. Yá ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìdí ẹ̀mí mímọ́ rẹ, títóbi rẹ, ìwà aláyè rẹ, yá pọ̀ sọ ibo ti sọ̀kalẹ̀ lọ. Àìsàn àríwá pọ̀ sọ ibo ti sọ̀kalẹ̀ lọ. Àtúbọ̀ jẹ́rẹ̀ agbára, jẹ́rẹ̀ agbára rẹ, àríwá bó jẹ́rẹ̀ agbára lọ. Àìní ayé mi, àìtóbi rẹ àwọn fi hàn, ògo rẹ àwọn fi hàn, àìní àmọ̀ ṣe ẹ̀rọ ẹ̀mí, àtúbọ̀ sùn láti mọ̀ sọ àtàgbà sọ ayé mi bẹ́ẹ̀ gẹ́gẹ́ sínú ayé nìkan dájọ́ wà níbẹ̀. Àìsàn gbogbo àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà pẹ̀lú Olúwa, àìní nínú ọ̀rọ̀ rẹ, nínú orí ọpẹ́ wa àti ìyìn wa, àìní nínú àdúrà wa, nínú ẹ̀bẹ̀ wa níwájú nígbà gbogbo. Olúwa àtúbọ̀ sọ àjà agbára nínú ìdàgbà lọ, àtúbọ̀ yà sí mo yà sí lọ, àtúbọ̀ bùkún bó ṣe bùkún, àtúbọ̀ gbàgbọ́, àtúbọ̀ mú ká ilé nìkan wa kó tó mọ̀ pọ̀ ní ògo ọlá àti àti rẹ pẹ̀lú agbára tó wà nínú ẹ̀jẹ̀ tó ti ṣe iyebíye ni ìjókòó lábẹ́rẹ́ ni. Àìní àtúbọ̀ mú àwọn májẹ̀mú tuntun ọ̀tun lójoojúmọ́ ni láti mọ̀ gbòòrò, láti mọ̀ tayọ, láti mọ̀ lékèsà nínú ògo náà ká tó rẹ̀ jùlọ. Àyíkọ́ àgbà tó rẹ̀ jẹ́ àgbẹ̀ kó tó máa dájú lóko ṣe wa nínú àyọ̀ tó bá tẹ̀mí kó àti ìtura. Olúwa, àní àti ẹ̀mẹ́ àti wọn àtàjọ àti wọn àti wọn àti wọn wọ̀ wá. Olúwa, àtúbọ̀ fẹ́ ààrẹ kan náà láyé bó ṣe máa lọ. Àyè wa kó tó mọ̀ kún fògbà àti wà nígbà gbogbo tó máa lọ. Jẹ́ ká kó mọ̀ fún orúkọ rere wa, orúkọ rẹ pa kó mọ̀ fi pàdé mi kí tẹ́lẹ̀ kọ́ wa bá wà sẹ́ lóde owó tẹ́lẹ̀ kọ́ wa ló mọ̀ fi orúkọ rẹ, orúkọ rẹ kó mọ̀ fi pẹ̀lú kọ̀kọ́ wa. Ògo yìí kó sì máa jẹ́ tirẹ̀ àti ayé rẹ̀ bí ó sì máa tí wọ́n gbórúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run, fún àṣepẹ́ tó tún ṣe ní ayé mi lọ́jọ́ tóní pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi, ìtí ṣe irúgbó àtìtọ́ àti májẹ̀mú tuntun tí kò tún sí irú rẹ̀ mọ́, ìtọ́ba gbogbo tí ṣe májẹ̀mú gbalẹ̀jẹ̀ lọ ayé mi. Mo mọ̀ lóore, bàbá gbọ́ pẹ́ tó pé bẹ́ẹ̀ mi ṣe wọnú ọ̀sẹ̀ tuntun lọ, ìwọ tún ṣe mí lógo ju tọ̀sẹ̀ lọ, èmi ò tún tayọ nínú ọ̀sẹ̀ tó táwọn lọ ju tẹ̀yìn lọ. Ohun gbogbo tí ń ṣe tó wà nínú bòjì pátápátá ń ṣe ògo àti ire mi pátá gbogbo ó jáde nítorí pé Jésù kìíní àwa dénú bòjì a kò rí mọ́, kò tún sí ògo mi kankan tó tún wà nínú bòjì mọ́. Ògo ni forúkọ rẹ, bàbá gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀ bàbá, mo sọ wípé o ṣé. Ayérayé mi yìn ọ́ lógo, mo mọ rírì rẹ fún gbogbo àṣepẹ́ tó tún ṣe ní ayé mi lọ́jọ́ tòní, fún àṣepẹ́ tó tún ṣe ní ayé mi pẹ̀lú agbára tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tí ṣe agbára rẹ ni àti tẹ̀jẹ̀ Jésù Kristi ni àti ti májẹ̀mú tuntun ni àti ti orúkọ àti tuntun kọ́ ni èyí tí kò sí ìwà tuntun mẹ́rin rẹ̀ àti o ti pé Jésù, ẹ̀jẹ̀ Jésù Kristi ìwé fún ẹnì kọ̀ọ̀kan fún ìgbàlá aráyé ni. Ògo ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ. Èyí tó pé àní nínú ọ̀sẹ̀ yìí ìwọ ti ṣe lógo tọ́pọ̀lọpọ̀, ìwọ sì tún tẹ̀síwájú pẹ̀lú agbára láti mọ̀ ṣe lógo tọ́pọ̀lọpọ̀. Àìní ọ̀sẹ̀ tuntun mẹ́rin tó tún mú wá tó tún bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wá wọ̀ lọ, ìwọ tún ṣe lógo tó tún ga èyí tó lẹ́gbẹ́ tó kọ́ dábìlì ọ̀tún àbíjọ lọ. Àní gbàgbà àti àṣẹ rẹ, àní gbogbo rere ayọ̀ gbogbo pátá ó dìrọ̀ láti mọ̀ ṣe báyìí. Àní ìgbéga gbogbo dìrọ̀ láti mọ̀ ṣe ìbùkún jàpẹ́ tó bẹ̀rẹ̀ sí láti mọ̀ yọ ìrànlọ́gbọ́ tẹ̀lé ọbẹ̀ sí rí wọn bá nípa gbàgbà àṣẹ rẹ. Ògo ní forúkọ rẹ, ní forúkọ rẹ, mímọ́ mímọ́ jùlọ. Èyí tó pé gẹ́gẹ́ bí ìbò Jésù ṣòfò ni àti àkòrí Jésù nínú ibojì mọ́ ni, bẹ́ẹ̀ ni àní gbogbo ibojì àní gbogbo kébé èyí tá a dèmí mẹ́ta jogun mẹ́ta àti ṣe mọ́ pápátá àní ó ṣòfò, àní egbò mi ilé mi gbọ́ ọbẹ̀ ìdílé fún mi nínú ayọ̀ àtàkùn àtẹ̀mí gbọ́ nítorí pé ìwọ Ọlọ́run ṣàṣìpẹ̀ nínú ayé mi. Ògo ní forúkọ rẹ, ní fún títí àyè bẹ́ẹ̀ mọ̀ tí mo gbórúkọ ya òṣìṣẹ́ ọba ọba àìmọ̀ yẹn bàbá gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ni fún Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ayérayé, atóbi jùlọ, ẹni tí kò yí padà, ẹni tí ó ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo nípa bó ṣe wù ú àti bó ṣe tẹ́ lọ́rùn sí, tí kò sì sẹ́nikẹ́ni tó lè yẹ̀ lọ́wọ́ wò, ẹni tó fi oore ọ̀fẹ́ àtàánú tó fi ń pè mí àti tó sì ṣe àṣepọ̀ tuntun ní ayé ẹnì kọ̀ọ̀kan wa lójoojúmọ́. Ìjẹ́ pé kò dáwọ́ dúró, ó sì tún tẹ̀síwájú láti mọ ṣe ohun ayọ̀ ògo ní ayé wa lójoojúmọ́. Ìjẹ́ pé gbogbo rere ayọ̀ tí ayé ẹnì kọ̀ọ̀kan wa nílò, ó sì bẹ̀rẹ̀ sí tẹ̀ wá lọ́wọ́. Ògo ìyìn láti pẹ̀lú forúkọ bàbá yẹn lẹ́ẹ̀kan sí. Mo tún kí Mo tún kì, mo tún yìn ní orúkọ gbogbo apápátá ní orúkọ Jésù Kristi. Ògo yóò sì máa jẹ́ tirẹ̀ láì àti láíláí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bí ògo ṣe jẹ́ tọlọ́run yẹn, ayé wa náà ó ń gba agbára ọ̀tun. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa, à ń wọnú ẹ̀rí rere tó lógo tó ga jù tútù àti wá lọ. Pàápàá jùlọ bá ṣe jáde ní ọ̀sẹ̀ táwọn wọnú ọ̀sẹ̀ tuntun lọ láti àkókò ìlọ, ẹnì kọ̀ọ̀kan wa, ijó ọpẹ́, ijó ayọ̀, ijó ògo, ìtọ́ta ìtọ́lẹ̀ pé tó táwọn yóò fi mọ̀ wò sọ kí ni ṣe ni yìí. Láti àkókò lọ, Ọlọ́run bẹ̀rẹ̀ nínú ayé wa láti mú kí gbogbo kó jẹ́ tirẹ̀ pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìjọba ọ̀run, ìjọba ọ̀run, ìjọba ọ̀run. Gbọ́ mi, mọ̀ túnra mú lójoojúmọ́, mọ̀ ìyẹra rẹ̀ wò lójoojúmọ́. Ṣé ọlọ́gbọ́n bí àwọn wúńdíá márùn-ún èyí tí wọ́n mú àtùpà dání, wọ́n rọ̀ òróró sínú àtùpà, wọ́n sì tún rọ̀ òróró mìíràn pamọ́ wípé àìmọ̀, àìmọ̀. So jẹ́ ọlọ́gbọ́n bí àwọn wúńdíá márùn yẹn, mọ̀ jẹ́ aláìgbọ́n bí àwọn wúńdíá márùn tẹ́ pé kí ni wọn òróró tó tó sínú láńtà, wọn ò tún wá mú òróró kankan dání wípé àìmọ̀ títì bá tán. Ṣùgbọ́n jẹ́ ọlọ́gbọ́n bí àwọn tí kí ni tí wọ́n rò òróró sínú láńtà tó kún, tí wọ́n tún wá rọ̀ àmì dání wípé sọ àìmọ̀ wípé títì bá tán, àwọn ọ̀rọ̀ mi sílẹ̀, kò sí pé àwọn ṣẹ̀ṣẹ̀ lọ máa ra òróró kankan mọ́. Ìyẹn ni pé kí ni ní gbogbo ọ̀nà mọ kíyèsára, mọ ṣọ́ra kí ohunkóhun kan kó má ṣe mú ọkùnrin ìjọba Ọlọ́run nígbà tí ìpè kẹyìn bá dún, kó má ṣe ṣe ohun kan tí yóò jẹ́ lọ́wọ́ láti lè bá Jésù jọba, láti lè nípìn nínú àwọn tí ó gba kọ́kọ́rọ́ èyí ààyè ilé tọ́lọ̀ tí Jésù lọ pèsè sílẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa, láti mọ̀ ìjẹ́ rírí ohun kan tí ó lè takọ̀ nígbà tí ó bá tó àkókò láti wà níwájú ìtẹ́ ìdájọ́, láti wọnú ayé Olúwa, láti jẹ́ pé kájọ pàdé lọ́run, láti jọ mọ iye ọlọ́lọ́gọ. Bó ṣe kàn mí lọ́kàn wọn náà, kò sí ẹnìkankan nínú wa tó ṣe kí ni òótọ́ bọ́ nínú èyí. Gbogbo wa lọ́lọ́run kọ̀ sí láti pé kí ni ká mọ̀ kíyèsára. Ọ̀rọ̀ wípé wòlíì ni mi ò sí bẹ́ẹ̀, ọ̀rọ̀ wípé rẹ́bẹ̀ ni mi ò sí bẹ́ẹ̀, ọ̀rọ̀ wípé oníránṣẹ́ Ọlọ́run àgbáyé ò sí bẹ́ẹ̀, ọ̀rọ̀ wípé ìfọ̀nṣẹ́ ni mi ò sí bẹ́ẹ̀. Kò sẹ́ni tí Jésù, tí Sátánì olórí burúkú yẹn tí kì í dọdẹ, kì í sẹ́ni tí, kò sẹ́ni tí èṣù Sátánì ọ̀tọ̀ òdodo rẹ̀ tí kì í gbógun tì, kò sẹ́ni tí Sátánì èṣù ọ̀tọ̀ òdodo rẹ̀ tí kì í wá láti mú kulẹ̀, láti mú jábọ́ kúrò lójú ọ̀nà yìí o. Gbogbo ènìyàn ní mọ́ lépa láti jábọ́. Ọwọ́ kálukú ló kù sí láti mọ kíyèsára kó má bàa sí rí jábọ́. Ní orúkọ Jésù mo gbàdúrà wípé kí ni agbára, okun, ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí, ìrànlọ́wọ́ àtòkè àtòrí tẹ̀mí mọ́ wá látọ̀dọ̀ Ọlọ́run àti pẹ̀lú Jésù Kristi àti ẹ̀mí mímọ́ ìtẹ́nì kọ̀ọ̀kan wá nílò ìtàkùn ní bọ́ sọ́wọ́ gbogbo tí ń ṣe Sátánì àti kékeré láti lè fi ìjọba, láti lè ṣe ìjọba ọ̀run pátápátá. Ọlọ́run yọ̀ọ̀da rẹ̀ fún wa, Jésù yọ̀ọ̀da rẹ̀ fún wa, Ẹ̀mọ́ yọ̀ọ̀da rẹ̀ fún wa, mẹ́ta lọ́kọ́ yọ̀ọ̀da fún wa pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù tó wẹ̀ mí mọ́ pátápátá. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo. Ẹ̀jẹ̀ Jésù ti wẹ̀ mọ́ kó gbogbo tí ń ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀ gbogbo, kò sí ìdálẹ́bi fún mi mọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́, mo gbàgbára ẹ̀mí mímọ́, èmi gbàgbára ẹ̀mí mímọ́, ayé mi fọ̀hún nínú ògo pẹ̀lú ìbáṣepọ̀ tó dára nínú Ọlọ́run alààyè títí láé àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, Ẹ̀mí Mímọ́, ní orúkọ ti Jésù Kristi. Àjùlọ ní orúkọ ti Jésù Kristi. Èmi ni mọ̀sí fòyà ní orúkọ ti Jésù Kristi. Àti àwa táwa níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà, apanupọ̀ adá gbogbo padà sórí aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Àmọ́ rírì rẹ, aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Títí ayé làwọn mọ̀ yìn ọ́, láwọn gbórúkọ rẹ ga fún dídára rẹ sí wa, fún títóbi rẹ nínú ayé wa, fún ìṣẹ́lẹ̀ ògo nínú ayé wa. Ètò pé wọ́n kò fẹ́ ṣe bẹ́ẹ̀ ni wọ́n kò sí fẹ́ ṣe nígbà kọ̀ọ̀kan. Ògo yóò sì máa jẹ́ títí ayé àìnípẹ̀kun ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepọ̀ inú ayé wa. Oore ọ̀fẹ́, àánú tó ga jùlọ, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn ọ̀run tó ga jùlọ, àti ti Jésù Kristi àti ti Ẹ̀mí Mímọ́ láti mọ̀ lè ṣèjọba ọ̀run wárápátá àní ọjọ́ ìdarí fẹ́ni kọ̀ọ̀kan wa. Kálukú wa rí tiẹ̀ gbà ní gbogbo ọjọ́ ayé wa. Ẹ̀jẹ̀ Jésù Kristi yóò mọ̀ wà mọ́. Ìbáṣepọ̀ tó dán mọ́rán tó ga jùlọ yóò mọ̀ wà láàrin àwa àtọ́lọ́run nígbà gbogbo. Ògo yóò sì mọ jẹ́ tiẹ̀ pátá. Ayé wa ọmọ ìkorò àtàmà àti ní àtúnṣe mọ́. Ìjọba ọ̀run kò bọ́ sọnù mọ́ wa lọ́wọ́ mọ́. Àánú tó ga jùlọ ó mú wa délé o. Nígbà tí Jésù bá padà dé lórí ayé mi, lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa tá à ń gbọ́ wa, táwa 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 nígbà tí ẹni tẹ́ ń gbọ́ wa tẹ́ ń wò wá, ní orúkọ Jésù Kristi, Jésù yóò rí ìdáhùn ayọ̀ sí ìbéèrè rẹ̀. Yẹn pàtó bá padà dé, yóò bá gbàgbọ́ láyé. Ògo sì máa jẹ́ ti Ọlọ́run láì tí láláì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún lókè ọ̀run.
Amen. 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 Amen.